Jáko jáko àkókò yóò kalẹ̀. Adífá fún aláwòrán àgùntàn. Òkú ọmọ ló so nígbà yìí o. Aláwòrán àgùntàn. Òkú ọmọ ló so. Òwò ire ló so nígbà yìí o. Aláwòrán àgùntàn. Òwò ire ló so. Ẹni sùúrù, ẹni sùúrù. Ó yá, ẹ gbé ìpèsè ọwọ́ yín kalẹ̀ ibi tá a. Àti wáyé ọjọ́ ìbà rẹ o, àti wọ̀ oòrùn ìbà rẹ o, ìbà òwúrọ̀ kùtùkùtù mójúbà rẹ o, ìbà ọ̀sán pọ́n gọrín gọrín ọba mákin, ìbẹ̀ ẹ̀yin tó nílé ayé, ìbẹ̀ ẹ̀yin onílẹ̀, ìbẹ̀ ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, ẹ̀yin afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀, ẹ̀yin olókìkí òru ọ̀gàlàǹtà, ibẹ̀ ẹ̀yin ògbẹ̀yìnkùlé bẹ́gìjà wọnú yàrá lọ, ẹ̀yin yèyé ìrúgbó, mo rí bá yín o, mo rí bá yín o, mo rí bá yín o. Ẹjọ́ ṣẹ o, yóò ṣẹ, kò ní ṣàìṣẹ́ ní o. Àwíṣẹ́ ń tifá, àfọ̀ṣẹ́ ń tọ̀rúnmìlà, abiyamọ ò ní porí ọmọ rẹ̀ kó mọ́ tàti wéré. Ìpèsè tá a gbé wáyìí ti Bọ́lájí àti Fèyíṣará ni. Kẹ́ ẹ jẹ́ kó dọlọ́mọ láyé, ẹ jẹ́ kí wọ́n gbé tí wọ́n pọ̀n, kí wọ́n rọ́mọ gbẹ́jọ́, nítorí pé orí rere ń ti rere. Ibi rere là á gbá kàbà sí o, ibi rere là á gbẹ́yìn sí, ibi rere là á gbọ́mọdé sí, ibi rere là á gbọ́pọ́n ayò sí, ibi rere là á gbọ́mọ tuntun sí. Bí ológìní ò bá tẹ́ ọmọ tiẹ̀. Orí rere ń ti rere, ìrere ò lórí àfẹ́rùjẹ, orí rere ń ti rere o. Orí wá dorí ire lónìí o, orí wá dorí ọlà lónìí o, orí wá dorí ajé lónìí o, orí dorí ọmọ. Ẹ balẹ̀ o.
Àmín sà.
Àwẹ̀já ni ẹja ń wẹ̀ fún. Àwẹ̀já náà lálákàn ń wẹ̀ tiẹ̀. Bọ́kọ bá mẹsẹ̀ níṣẹ́ ní bá a já. Bí àdá náà bá mẹsẹ̀ bá tiẹ̀ já ni. Ẹ̀rí gbogbo ètò pátá ló ti wá parí báyìí o. Ọ̀tọ̀ lèrò, ọ̀tọ̀ níṣe. Àwa gbà lérò ní pé a ṣe kínní, ọba mi òkè Olódùmarè sì fún wa ṣe. Ẹ rí i pé ọpẹ́ ńlá ló tọ́ sólódùmarè.
Mo ṣe.
Ẹ wá gbọ́ o, kíkún nílé kúnkún, lẹ́gbẹ́lẹ́gbẹ́ báyìí là bómi inú àmù, ìran ọ̀gẹ̀dẹ̀ ò gbọ́dọ̀. Ẹ ṣeun. Àmọ́ gbogbo bọ́rọ̀ bá ti wá ń lọ sí, ẹ mọ̀ jẹ́ kétí mi ó di sí o, ẹ mọ̀ fi tó mi létí. Láyọ̀ lẹ́ẹ̀bà lé.
Ẹ ṣeun dáàdi, mo dúpẹ́.
Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Olúwa ni, Olúwa ni á dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ajé ní fújà, ẹ wá gbọ́. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ajé ní mú ní gbàyè láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ajé ní fújà, ọ̀rẹ́ mi wá gbọ́ná. Owó la fi wọ́n ń gbogbo jẹ́ o. Ajé o, ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ajé ní mú ní gbàyè láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ajé, ọ̀rọ̀ ajé kan pa. Ajé o, ọ̀rọ̀ ajé kan pa. Ayé ò rẹ̀yìn wò rárá o. Ayé ò rẹ̀yìn wò kan tó ṣohun gbogbo. Wọn rò àtúbọ̀tán nítorí ajé o. Ẹja rọra wá jẹ́ o. Ajé Torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni, bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọkọ mọ́tẹ́ni. Kí wá lè rè ohun gbogbo nígbà tá ò bá fọgbọ́n ṣe? Ẹ jẹ́ ṣọ́ra ṣe o, torí àtúbọ̀tán láyé. Ajé ní fújà, ẹ wá Ajé ní fújà. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ajé ní mú ní Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ajé ní mú ní Ajé ní mú ní gbàyí. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ó mà lè bẹ́ mi lọ o. Bá ò bá ní sùúrù dàsìkò Olúwa, a lè ṣẹ̀ sọ́lọ́run. Ọ̀rọ̀ ajé ní fújà, ẹ̀já rọra ṣe. Ajé ní fújà, ẹ wá Ajé ní fújà. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi rọra. Ajé ní mú ní Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ajé ní mú ní gbàyí láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná.
Ẹ kéde kan.
Ṣé dáadáa ni? Pẹ̀lẹ́ aya mi.
Ẹ kú àbẹ̀wò wa.
Èmi máa ní ẹ.
Ẹ mú mi, irú oúnjẹ wo ni kí n máa ń sè? Ní kó má ṣe òun nìkan lọ́hùn, kémi náà má dà di àǹdágbé ń bí báyìí, so ká jọ ṣeré lọ.
Ìwọ náà fẹ́ tẹ̀lé?
Bẹ́ẹ̀ni ma.
Ó rí i pé aláìníròònú ni ẹ, ò ní nǹkan tó ń rò lọ́pọlọ rárá. Ṣé n tó kàn ẹ́ kàn sí i nìyẹn? Ọkọ ẹ lòun ń travel, ìwọ náà wá gbà láti tẹ̀lé. Ṣé n tó yẹ kó gbé lẹ́mìí kó tó fẹ́ travel yẹn? Ṣé n tó kàn lọ́rọ̀ ẹ̀ ń sìn nìyẹn? Mo ti ṣe wáyé. Sọ fún mi. Òun ló ní kó tẹ̀lé òun. Wo gbọ́dọ̀ sọ pé òun lọ. Ṣé n tó yẹ kó sọ nìyẹn? Tí ò rọ́mọ bí tó rí kankan ló fẹ́ travel òun lọ. Kọrin ọmọ, kí lẹ̀yin ṣe? Ẹ̀yin ń sáré wípé kẹ́ lè máa kọ́rọ̀ jọ lásán lásán. Ẹ sáré pé kẹ́ lè rọ́mọ bí. Ìwọ ń tiẹ̀ ò tiẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dá ẹ pé Ọlọ́run fún mi lọ́mọ. Ah, ọ̀rọ̀ ẹ bí aláàárù tó dẹrù ni. Ẹ mọ̀ pé ó ti jẹ gbèsè. Ẹrù tó dànù ti jẹ́ kó jẹ gbèsè. O ò bẹ Ọlọ́run pé kó tètè dẹ́ ẹ lóhùn ní kíákíá. Wàá fẹ́ lọ sílùú òyìnbó, o fẹ́ lọ kọ́rọ̀ ọbẹ̀ jọ. Ṣé ọ̀rọ̀ tó fẹ́ kó jọ yẹn, ṣé yẹn fẹ́ sọ àbí ó fẹ́ sọ ilé díẹ̀ fún ọmọ ni?
Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣọmọ. Àádó dàsìkò Ọlọ́run nítorí àsìkò Ọlọ́run ló jà jù.
Ó hàn bẹ́ẹ̀. Tí ẹ̀gbọ́n náà, ẹ̀yin ájò tẹ́ ẹ lọ ṣe nílùú ìyàwó ẹ̀ ń jọ sí, kí lẹ bá bọ̀ bẹ́ẹ̀? Sọ fún mi. Fò ráúráú lẹ bá bọ̀ bẹ́ẹ̀. Nítorí àwa ní kíni. Mo lọ mọ̀ pé.
Ẹ lọ.
Ọtí di mímú.
Ọmọ ní dẹ́.
Mami.
Fún wa lọ́kùnrin àbíró, fún wa lóbìnrin àbíyè, bá a lówó.
Báwo lè ṣe sọ̀rọ̀ débi pé à ń travel, à ń travel?
Èmi náà ni mo dálẹ̀. Mi mọ̀ pé mo fẹ́ fún mi jóná, mo fẹ́ gbọ́n ara mi ní. Èmi ni mo dálẹ̀.
It's alright, it's alright. Lójú ẹnu, lójú ẹnu. Ẹkún kọ́ lọ̀rọ̀ ẹ kú báyìí. Ṣe yẹ wo ohun tí ò tó ó mú àṣẹkù. Káṣá ti ní sùúrù. Ṣùgbọ́n
Ajé ní fújà, ọ̀rẹ́ mi wá gbọ́ná. Owó la fi wọ́n gbogbo, ajé ní mú ní í ṣe fáàrí láwùjọ. Kò sí owó bàbá yìí.
Mi ò rí ẹ kó ṣe any preparation towards our travelling now.
Èmi ò lọ́nà.
Ah. Why?
Ṣé ládùúrú gbogbo ìmọ̀ràn tí mọ́mì gbà mí kí n má ní wọ́n sọ̀rọ̀ sí mi ni wọ́n tí wọ́n palẹ̀ mọ́ rẹ̀ pé mo fẹ́ travel? Ah, wo, mo nínú tí mo rò torí ọ̀rọ̀ lọmọ ilé tí mi ń jẹ. Màá tún wá di báàgì wọn máa ṣaṣọ. Ah, á jẹ́ pé inú mi bù mi ò rọrùn sá. Tàbí bóyá ìfun mi pòpọ̀ mi ò rí gbé mu. Bóyá kí n tẹ̀ kúkú ní ojú inú mi fọ́ mi fi títa ríran. Wo ọkọ mi, anytime tó bá decide láti lọ, mo fọlọ́run ṣọ́ ẹ. Ọlọ́run aṣọ ẹ̀ṣọ́. Tó kù díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́. Ẹ jẹ́ kí n fa àsìkò yẹn, jẹ́ kí n fi súnmọ́ lọ jọ. Ó ṣàmọ̀ pé kò ń ṣe dùnú mi pé èmi náà ti lọ́mọ láyé. Àbí ṣé dùnú mi?
Ọlọ́run á kú gbàdúrà wa. Nǹkan tó dá mi lójú ni pé bó bá ku ìràwọ̀ kan lójú sánmọ̀, tiwa náà ò ní gbé.
Àmín o, kọ́lọ́run wá tètè dá wa lóhùn. Ká má di ẹni tó ń farúgbó ara bímọ tí ò kì í jèrè púpọ̀ lára ọmọ.
Àmín. Ọlọ́run á kú gbàdúrà wa. Ọ̀rọ̀ ẹ yé mi, àmọ́ mo ṣì ń rò ó pé ó máa dáa ká jọ lọ. Torí tó bá lọ kù wọ nìkan lẹ́ẹ̀lé, ó lè máa fi ìrònú ṣe ra léṣe.
Ìrònú ní ìtò wà lẹ́yìn kò sáyè fún rònú. A ní mo fẹ́ fi súnmọ́ lọ. Ẹ ṣe sùn. Ó jọ pa
Ó ṣe ṣe ṣàwà òkè ṣá.
Ẹ wọ́n wá pa ọ́, àdúpẹ́ fọlọ́. Ìwọ ńkọ́? Báwo ni business?
Àdúpẹ́ fọlọ́run, àǹtí díẹ̀díẹ̀. So ìyá ọkọ ẹ sọ̀rọ̀ sí ẹ tó báyìí?
Ah. Wọ́n sọ o, kódà wọ́n sọ wóríwórí ọ̀rọ̀ sí mi. Wọ́n sọ̀rọ̀ yẹn pọ̀. Ṣebí torí ẹ̀ náà ni mi ṣe tẹ̀lé.
Nǹkan o, ilé àti wà boring sí ẹ o.
Ọ̀rẹ́, kí ni wàá fẹ́ ṣe?
Ṣé wàá lọ change kájọ ṣeré jáde báyìí?
Níbo la fẹ́ lọ?
Ǹjẹ́ àjọ lọ sọ́dọ̀ fiancé mi ká lọ ṣe fàájì ń bẹ̀?
Ń lọ bí kankan jèrè.
Fèyíṣará, ṣó fẹ́ dá jókòó sínú ilé kó máa ronú ni? Mo mọ̀ pé tó bá ti dá wà báyìí, gbogbo nǹkan tí ìyá yẹn sọ máa máa rí ẹ kò létí ẹ ni. Má má fi ronú ṣe rẹ̀ léṣe sínú ilé. Ǹdẹ lọ change jájọ ṣeré jáde.
Okay.
Báwo ni business deal yẹn pẹ̀lú màá ní?
Ẹ àṣìṣe èmi tó lọ́nà mo ṣe ra bíbí. Àbálẹ̀ ti rà kó tiẹ̀ ṣiṣẹ́. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ ìwọ náà gba nọ́mbà sórí ẹ̀, gba pin number kó máa ping wọn náà.
N tẹ́mi náà fẹ́ ṣe nìyẹn, ìgbà tó tẹ̀ tí ṣiṣẹ́ náà ló tẹ̀ yé mi.
Oh, honey.
Hi, darling.
Uncle Larry, ẹ ká sọ. Ẹ má bínú pé mo dá yín dúró.
How are you?
I'm good.
Look too sweet.
Sweet. Thanks, darling.
Don't go
Oh, well. Honey, má bínú pé mo pẹ́. Fèyíṣará, ọkọ mi rèé.
Ẹ daddy, mummy, àbúrò, ẹ̀gbọ́n, gbogbo wọn kọ́ ṣọ́wà pa?
Àdùpẹ́, everybody wà lálàáfíà sá.
Ẹ mo ti ẹ̀rí pa àlàáfíà lẹ́wà torí ẹni tí ó bá sí lálàáfíà kì í wá ságbo fàájì.
Ọlọ́dà dúpẹ́ fọ́lọ́run, àwọn náà máa ṣe àárẹ̀ dúpẹ́ fọ́lọ́run.
Ẹ kí nìkan fún ẹ?
Any energy drink will do.
Bàbá!
Ẹ ẹ iye bá mi bèrè nǹkan tí wọ́n bá mọ̀ fi jẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ mi, bí kàrẹ́ kan pé mo ṣùgbọ́n fàájì ọ̀dọ́ ìṣẹ̀ láwa.
Now, kí ni kọ́ fún mi?
Uncle Larry. Ẹ wo Uncle Larry, ẹ má jẹ́ ń tàn yín, kò sọ náà bẹ́ẹ̀. Ah, Fèyíṣará tẹ̀ ń wò yẹn kì í ṣerú obìnrin bẹ́ẹ̀. Besides that, she is happily married.
Wo Elizabeth, ṣe máa gbọ́, kọ́kọ́ gbé máyì sẹ́gbẹ́ kan. Àìmọye married women tẹ́gbọ́n ń ṣe irú ẹ̀, kí ló wà kó sí big deal bẹ́ẹ̀ náà. Àti pé sórí nígbà míì ìwọ tẹ kọ́kọ́ lọ bá ná ká gbọ́n nǹkan tó fẹ́ sọ, ó lè sọ, ó lè gbà fún mi náà. Àti pé sórí at times igi tí wọ́n bá fojú rí náà ló máa ń gúnyàn lójú o. Ìgbà míì ìyá pé kíní yóò ní ṣe á dẹ̀ ṣe.
Ó dà, tẹ́yìn ò bá gba tèmi, èmi ti gbà tí kí n lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún àbí? Màá lọ ṣàlàyé fún.
Lọ bá, there is no harm in trying. 2 weeks time màá mú lọ sí registry Ọlọ́run.
Mo ti bọ̀ yín, ó dẹ̀ dúró jẹ́ lọ ṣàlàyé.
Okay.
Kú jókòó. Ṣíṣe àjọjọ.
Jókòó, ṣoṣà wà òkè. Wo ọ̀rẹ́ mi, Uncle Larry ló rán mi sí ẹ.
Èmi?
Wọ́n ní kí n sọ fún ẹ pé àwọn like ẹ, àwọn dẹ̀ máa fẹ́ kí ẹ̀yin méjèèjì jọ máa date ara yín. Nǹkan tó torí ẹ̀ pè mí nìyẹn.
Èmi? Ah.
Má sú mi o.
And besides, ó sọ fún wọn pé abẹ́rẹ́ tèmi ti lókun dé. Ó bá mi ṣàlàyé fún wọn pé ìyàwó lé ni mí. In fact, ń pé abọ́kọ̀rẹ́ ni mí pẹ̀lú. Mi kì í ṣe obìnrin tó máa gbé oúnjẹ ọkọ ẹ̀ fún ọkùnrin mi níta nítorí pé ojú ọkọ ò tẹ́yìn. I will never do it in my life.
Ah, ó ṣe ọ̀rẹ́ mi, mo kúkú ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn. Mo sọ fún wọn pé èmi mọ ìwà ọ̀rẹ́ tí mo ní. Ah, ọ̀rẹ́ mi ò kì í ṣe aláìní tìjú obìnrin tó kàn máa ní ọkùnrin kan wà o, àwọn kíláàsì kan wà o tí òun ò lè date. Ah ah, mo lọ́rẹ̀ẹ́ tèmi tèmi ní o, ó lójútì. Pẹ́rẹ́ tán kú Larry máa dáhùn. Láwáyé onígbóró tọ̀rọ̀ ni.
Ẹ ó dáa, èmi tí wàá fẹnu ara mi kọ méje báyìí. Mi ò jẹ́ o, mi ò lè date wọn kó má bínú. Wo ọ̀rẹ́ mi yẹn ti sígbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo lè bá yín dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ah, ẹ jọ̀ọ́, àyè yẹn ò yọ rárá. Ta lè ṣiṣẹ́ ò bá gbé bí ó ṣe légbò. Wo ọ̀rẹ́ mi, ṣó ṣàwà òkè ní tiẹ̀?
Yeah, mo wà fine. Mo ti enjoy drink tí mo mú yẹn.
Ok, ẹ jọ̀ọ́, o máa fún mi ní few minutes nísìn. Jẹ́ ń lọ fèsì fẹ́ni tó ń retí èsì. O mọ̀, jẹ́ ń ṣàlàyé gbogbo nǹkan tí ìwọ náà sọ ń bì. Ẹ jẹ́ ń lọ relay message yẹn fún wọn. Ẹ èsì tẹ fún mi bọ̀ láti bí. Bọ̀.
Alárinà.
Ẹ ti ẹ rí.
Rí i, ṣé mọ̀ pé ẹni tó bá mọ ibi tọ́rọ̀ máa pẹ̀kun sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ọ̀rẹ́ mi ní kò ṣeé ṣe o. Iṣẹ́ dẹ̀ mọ̀ pé èmi náà ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ pé ó likely kó má gbà. Ẹni tá à ń sọ yìí, ọ̀rẹ́ mi ni. Ah, mo màrà tó lè fi rẹ̀ ẹ̀dá lójú mi àbí lẹ́yìn mi.
Ó lóun ò ṣe. Ẹnu kò sí problem, bó ṣe gan. Máa wọlé, èmi náà lọ bá fún ara mi, máa fẹ́nu ara mi bá sọ. Ó lè dá mi lójú pé ó máa gbà fún mi. Bẹ́ẹ̀ ni, ṣe bóbìnrin ni, ó máa gbà fún mi.
Ó dáa, we shall see. Ẹ jẹ́ ká wọlé lọ. Kò sí wàhálà.
Ó ṣe gan.
Ta nìyẹn o? Kó tó ń wọlé o.
Èmi Larry.
Ẹ wọlé. Ẹ káàárọ̀.
Káàárọ̀, báwo ni?
Fine, thank you.
Báwo ni night?
Àdúpẹ́.
Ṣé o sùn dáadáa? Wọ́n kàn ní kí wá bẹ́ẹ̀ ogun náà ni. Ṣé wàá pa?
Àwa okay, sir.
Anyway, ó ṣe mí o.
Èmi?
Bẹ́ẹ̀.
Kí ni mo ṣe fún yín?
Mo rán ọ̀rẹ́ sí ẹ.
Kódà ẹ yáyì lọmọkùnrin. Irú yín gan-an ló máa ń torí ẹ̀ sọ pé bẹ́lẹ̀ yóò bá jọkọ ẹni, a sì já lámọ̀ràn ẹni. Ṣùgbọ́n ìyàwó ilé ni mí. Ṣé dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ìyàwó ilé, mi gbọ́dọ̀ hùwàkíwà tó ń pè ní wà ní ìtìjú. Ọjà tí wọ́n bá ti ń ta ìtìjú ló yẹ kó ti máa bá mi gẹ́gẹ́ bí ìyàwó ilé. Ṣé dẹ̀ mọ̀ pé ọjọ́ téèyàn bá ti kó tìjú ta, ọjọ́ náà ló ń tàn tán. Ó tán níwà, ó dẹ̀ tún tán lẹ́wà ara. Torí ojú ti làtọ́kùn gbogbo ìwàkiwà. Awẹ́kan òṣùpá sì rèé, ó mọ́lẹ̀ kárí gbogbo ayé. Panṣágà gan-an ni ìwàkiwà tó ju.
Ẹ kò sí problem, Ọlọ́run á gbà fún wa. Ṣé ṣáà wà pàṣà?
Hello? Ah, Elizabeth, mo wà okay. Èmi náà ti ṣetán. Okay, màá bá yín ta. All right, all right. Wọ́n náà ti yá.
Ó yá, ẹja máa.
Ẹ jẹ́ ká lọ. Ah, Elizabeth, káàárọ̀.
Fèyíṣará, dúró náà. Kí ló dé níjọ́ yẹn tó jẹ́ pé mo pe fóònù lé, o ò gbé? Fóònù ring ring ring, kò sẹ́ni tó gbé. Kí ló ṣẹlẹ̀?
Èmi àti Elizabeth la jọ jáde. Ìgbà tí ilẹ̀ dẹ̀ ṣú, mo rò pé kí n kúkú sùn lọ́dọ̀ ẹ̀.
Lákọ̀ọ́kọ́, Ló ń wò tí lè fi ṣù? Ló sọ fún mi, kí ló ń wò tọ́jọ́ fi lọ? Then mo pe fóònù ẹ títí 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 kò wọlé. Kí ló ṣẹlẹ̀?
Rárá o, mi ò pa fóònù mi, bátìrì mi ló.
Ilẹ̀ wa ṣú ẹ sílé ọ̀rẹ́ wa sùn síbẹ̀. Dúnà, ṣé torí mi sílé ló ṣe ń ṣerú nǹkan bẹ́ẹ̀? Torí mo ti travel. Wá sọ̀rọ̀ ẹ di ìgbálẹ̀ tí ẹ pé ibi tó ń bá ti kùn sí ló máa sùn sí. O kó padà fún mi, ò jẹ́ kí n sùn, kí n sùn dáadáa, mo sùn, mi ò rónú sùn. Wá wá, ṣé irú táìmù báyìí ló yẹ kó máa rin irú ìrìnkúrìn bẹ́ẹ̀? Sọ fún mi.
Kì í ṣe pé òun èmi náà láti sùn síta. Elizabeth ló insist pé kí n dúró.
Ọ̀nà wa gbà àti sùn.
Má bínú, jọ̀ọ́ dáríjì.
Ó ti tán, sí wàhálà, sí wàhálà. Ajẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú. Tẹ́lẹ́jọba dẹ̀ ti mẹjọ́ ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Sí wàhálà jíjẹ.
Thank you. Ẹ mo tún ní kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ fún àwọn nǹkan tó bá mi rà bọ̀. I really like them.
Oh, serious? Tó bá dúpẹ́ lọ́wọ́ mi, ta lè máa dúpẹ́ fún?
Ọlọ́run.
Okay. Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọ̀gá ń kẹ́ wọlé lọ.
It's coming. Hey.
Ẹ káàsán sá.
Báwo ni?
Dáadáa ni sá.
Ó ga o.
Yes sir.
Àríwú lọ́sàn-án òye, ṣé kò sí?
Kò sí nǹkan kan sá. Ẹ rà sá.
Báwo ni ṣe, everything wà okay?
A dúpẹ́ sá.
Jókòó.
Ẹ ṣé sá.
Ó ga o. O láti ní.
Ọ̀rẹ́, kí ló ṣe ẹ́, kí ló dé? Ó ní òun àti mọ́mì yín pé àwọn jọ ní gbólóhùn asọ̀, pé nǹkan tó jẹ́ kóun máa feel bad nìyẹn. Ó dá ọ̀rẹ́, má dá jókòó sínú ilé kó máa ronú, tẹ̀lé mi kí a jọ jáde. Fiancé mi wà ní hotel, jẹ́ a jọ lọ kí. Mi àti Fèyíṣará dẹ̀ jọ kúrò nílé, adé ọ̀dọ̀ fiancé mi. Gbàtà máa débẹ̀, ọ̀rẹ́ ọkọ mi wà ń bẹ̀ pẹ̀lú ọkọ mi. Àfi bí Fèyíṣará ṣe ró mọ́ bọ̀bọ́ yẹn. Ẹ lè believe irú nǹkan bẹ́ẹ̀?
Tóná, Fèyíṣará ìyàwó tèmi?
Ah, uncle, ká má fa ọ̀rọ̀ gùn. Fèyíṣará àti ọ̀rẹ́ ọkọ mi lójú. Èyí tó tiẹ̀ wá dùn èmi jù nínú gbogbo ọ̀rọ̀ yìí ní aṣọ àlà tèmi tí Fèyíṣará wá ta epo sí. Ẹ wọ́n kú lójú ọkọ mi, mi ò tó báyìí, mi ò tó pín ní sí báyìí mọ́. Ojú alágbèrè, oníṣekúṣe, onírin òṣì, òun lọkọ mi fi ń wò mí báyìí. Ó ní tí èmi àti Fèyíṣará bá lè máa ṣọ̀rẹ́, that means pé ìwà wa jọjọra wọn. Ẹ lè imagine pé bí Fèyíṣará ṣe ń ṣe tó ń ṣàgbèrè, tó ń ṣèṣekúṣe kiri, bẹ́ẹ̀ lèmi náà ṣe máa ṣàgbèrè kiri. Ẹ torí Ọlọ́run, pẹ́rẹ́ tọkọ mi máa dáhùn, onírúurú ní ń borùn, irú aṣọ oko náà ní tilé. Àbẹ́ẹ̀dẹ̀ gbà mí, ẹ ṣàánú mi. Fèyíṣará máa fẹ́ lé mi jáde nílé ọkọ mi báyìí.
Jọ̀tún lọ.
Tó ń rí mi lára tí mi ò like jù rárá ní gbogbo ìgbésí ayé mi, òun ní sí Fèyíṣará wá ṣe kémi àti ọ̀rẹ́ mi tájíjọ́ ń ṣe wọléwọ̀de, kájọ máa máa fẹ́ ọkọ níbi kan náà. Ẹ̀gbin ni, nǹkan tí ò dáa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá a sọ̀rọ̀ ṣítí nǹkan tí mo ní kí wọ́n sọ fún yín nìyẹn. Ẹ ṣé gan, ẹ ní nice day.
Fèyíṣará. Fèyíṣará.
Yes, honey. Ah, hi, darling.
Níbo ló sọ pé ó sùn jẹ́? Dá lóhùn.
Jọ̀ọ́.
Ìjọ tó wò ni. Ìjọ tí o sọ pé Elizabeth wá gbé ẹ tó sùn sílé ẹ̀ mọ́jú torí ó lè padà wá sílé tílẹ̀ ti ṣú.
Ọ̀dọ̀ Elizabeth ni mo sùn.
Ọ̀dọ̀ Elizabeth ni ìwọ sùn. Fèyíṣará, ìwọ sùn sọ́dọ̀ Elizabeth. Ó dẹ̀ ń purọ́. Kí ló tó ń purọ́ báyìí torí Ọlọ́run?
Rárá o.
Ó parọ́ mọ́
Ni o jẹ́ kí n ṣàlàyé ara mi o, kò ṣe bó ṣe rí ni èmi àti Elizabeth jọ wá di lẹ́mọ̀ ni.
Ìṣá ọ̀rẹ́ ń parọ́, ó dẹ̀ ń parọ́ ìwọ táṣìírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú sọ́wọ́ mi. Tó jẹ́ pé mo mọ̀ dájúdájú pé ìwọ àti ọ̀rẹ́ ọkọ Elizabeth lẹ́jọ́ wà nù yàrá tílẹ̀ fi mọ́. Abájọ tó sọ fún mi jọ yẹn pé o lè travel pẹ̀lú mi, mo fẹ́ gbàdúrà oṣù kan, àṣé plan ẹ nìyẹn, àgbèrè ló fẹ́ lọ ṣe àbí? Wàá gbọ́, alágbèrè obìnrin kò pẹ́ nílé ọkọ gbére. Máa lọ ni.
Mo ṣe fẹ́ kó bá mi lélẹ́yìí, kò ṣe pé.
Ṣé mo kí mi bẹ́ẹ̀ fa wàhálà kankan kan rí? Torí mo kí wàhálà mi ò dáa ni mi ṣe bẹ́ẹ̀ fa wàhálà rí. Má jẹ́ kí n pariwo, má jẹ́ kí ará àdúgbò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàrin bíi bí mo lọ ń bẹ̀ ìyá, mo lọ ń nà ẹ̀ bákan tó ti má gba ẹlẹ́nkan kò ní da. Ọlọ́run mo sọ fún ẹ. So simple thing tí mo sọ fún ẹ sí ni pé àárọ̀ ọ̀la, I don't want to see you in this house. O ti gbọ́.
Bọ́lájí, kò ṣe bẹ́ẹ̀, wọ́n kì í ṣe wá sínú ilé ìṣòṣì ní báyìí.
Tí mo ti sọ ẹ sọ mi ìfẹ́ wàhálà, má jẹ́ kí nǹkan tó máa ṣẹlẹ̀ jẹ́ pé ìgbàlá ló máa mọ̀ pé èyí kan ṣẹlẹ̀ tí màá fi máa ní ariwo fi ń pariwo. Mo ra sọ fún ẹ sí ni, leave my house by tomorrow.
Tálà ó rè lóye Ọlọ́run, Olúwa ló lè wẹ̀ ní mọ́. Npagídárì ẹ wo ẹni a ò bá sọ̀rọ̀ fún. Etí ọ̀tún di tòsí di kàṣà igi dá. Olúwa la gbọ́rọ̀ dùn tó mọ̀ wá, tó mọ̀ wá o. Òun ló mọ̀ rú eégún tí ń bẹ lábẹ́ aṣọ.
Ọmọ ilé òfúyà, ọmọ adé fẹ́ ṣe ṣé ò sí? Kí ló dé? Kí lọmọ yìí ṣe fún ẹkú tó ní kú? Hòtẹ́ẹ̀lì.
Bọ́lájí, ò dé bẹ̀rù Ọlọ́run. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ́ẹ̀.
Ń gbọ́.
Ẹ màmá, ẹ wo bẹ́ẹ̀ kọ́ lórí o. Mi ì lọ sùn pẹ̀lú àlè ló tẹ o, mo dá sùn ni.
Yéé, pé o sùn sótẹ́ẹ̀lì? Lóòótọ́ ló sùn sótẹ́ẹ̀lì? Ẹ Bọ́lájì, kí ló wá pè? Ah, ìwọ ọmọbìnrin, ìyàwó ilé kó máa rin rìnrìn kúrìn báyìí. Ọ̀nà dà tó fẹ́ fi lóyún? Ṣàlàyé fún mi kí n gbọ́. Abájọ aṣáájú ṣáájú àjò gbà, àgbàdua àgbàdua àdúrà ò gbà. Àwọn tí wọ́n sọ wípé ṣe fún ẹ síbẹ̀síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. Ah, ìwọ ọmọbìnrin, àìrọ́gbà ọ̀dàlẹ̀, ìyàwó ọ̀dàlẹ̀ ni ẹ, èèyàn kéèyàn ni ẹ. Àwítàìwí, ó wá ń sunkún egbére, ìyàwó asunkún rojọ́ nílé ló ń tú. Wo mi dáadáa kó o tún tún mi wò. Ẹrù ẹ tó fúyẹ́ àti èyí tó kéré nínú ilé yìí, mo fẹ́ kó kó gbogbo ẹ̀ pátápátá kó jáde kúrò níbí yìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Mi ì fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́. Mo wá fẹ́ kó wá ìrìn kó wá kún ẹsẹ̀.
Ọmọ yẹn kì í ṣàlàyé, kò rí bẹ́ẹ̀. Ẹ wo màmá, ẹ wo ṣe rí.
Kò sí àlàyé kankan tó fẹ́ ṣe.
Ṣàlàyé lọ́nà orí mi lórí ọ̀nà.
Àwọn tó ní abẹ́ sunkún.
Jáde sẹ́yìn.
Ayé ò fílẹ̀ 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 fílẹ̀. Má jẹ́ pa, má ṣe bẹ́ẹ̀. Nǹkan mi lára àtà máa bẹ́ẹ̀ pè é sí i.
Ọmọ àti bá tún nínú ilé mo lè pa.
Yes, ta ni ẹ wọlé? Àbòsí ìwọ. Ah, hey! Ní nǹkan tí èmi àti ẹ ta dúró ní gbangba gbangba báyìí ta pè ní májèlé, ìwọ wá bọ́ sí kọ̀rọ̀ sọ́dọ̀ yín. Ah, ó ṣe mí láàánú fún ẹ. Kò ṣe pé wọ́n sọ fún mi pé ò lè fẹ́ wọn, wọn wá dẹni tí wọ́n wá ń fẹ́ tó fẹ́ yín tì. Ah, ó dẹ̀ pé rẹ̀ ń yàwó lé. Èmi ò mọ̀ pé yàwó lé àfẹnujẹ lásán ni wọ́n ń jẹ.
Ṣé ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n pe rẹ̀ báyìí? Ó dà ká tiẹ̀ wá sọ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé àti sọ fọ́kọ mi ló dẹ̀kun ni? Ábìlẹ̀ ń tàsíkò tẹ̀ sí ń tó jọ.
Ọ̀rẹ́ mi wá gbọ́ná, owó la fi wọ́n gbogbo, ajé mímú ní í ṣe fáàrí láwùjọ. Àìsí owó bàbá ìjáyà, àìsí owó bàbá ìjáyà.
Ajé ní pàtàkì.
Olóòlè fẹ́yàn ó wá bọ́ sẹ́yìn bẹ̀rẹ̀ sí ní mú fẹ́ ó wá nílé, má ṣàkóbá ẹ̀, má ṣàkóbá ẹ̀ yé tó bá tún ṣe sí sàkání mi.
Ajé o, ajé o, ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé ni, ajé ni mo ní gbẹ̀kọ̀rọ̀. Ajé ni mo ní gbà yìí láwùjọ. Ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé, ọ̀rọ̀ ajé kan pa. Ajé o ní fújà ẹ wá gbọ́. Ajé ní fújà. Ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé, ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Òun ni ọ̀. Ajé ni mo ní ìgbà yìí láwùjọ. Ajé o.
Bọ́lájí Adétòkunbọ̀.
Fújà ẹ wá gbọ́ná. Ajé.
Bímbọ́lá Smith. Can you imagine? What are you doing?
How are you?
Fine. Báwo?
Ojú ẹ rèé.
Ìgbà wo ló wọ̀lú náà?
Mo ti dé ó ṣe díẹ̀. Ṣàlàfíà ló wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Family ńkọ́, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ńkọ́?
Ẹ ìyàwó ló pè bẹ́ẹ̀ yẹn.
Actually, mo wá ra gift fún àwọn ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tó ń ṣe birthday.
Àwọn ọ̀rẹ́ ẹ̀. Okay. Anyway,
Oh, okay. Ah, that's good. Bọ́lájí, Bọ́lájí. Èèyàn yìí.
Ẹ jàre. Let me. Bọ́lá. Okay. Just.
Good glow ló ń lò. Bàbá láì nìyẹn. Rule your world ni o. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Torí nǹkan tí mo gbọ́ ni pé you're married.
Yes, I was married. Àmọ́ later kò kàn work out ni. Ṣùgbọ́n ríro ń tèèyàn, Ọlọ́run bá ló ń láṣẹ fi lọ́wọ́. Oh, it's a long story.
Èèyàn ọkùnrin táṣe má ṣe bá ti tọwọ́ yín wá lẹ máa ń dáṣà, it's a long story. Tàbá dẹ̀ máa wádìí ẹ̀ dáadáa, ìwọ ló ṣe ìyàwó ẹ̀.
Èmi kẹ̀, kí ṣe tẹnu wo, the fact remains that ẹyẹ tó mẹ́tọ́ ìmùlẹ̀ bí ẹyẹlé kò sí láyé mọ́. Then nínú ọkùnrin tó máa ń tẹ̀lé àdéhùn pẹ̀lú obìnrin, ọ̀kan ni mo jẹ́. Àfi kí n má Àti ọjọ́ ètò ti wà ní ìlú òyìnbó, kí ló tí wọ́n náà ti máa rí?
Ó ṣe mi. Marriage ló dárúkọ bẹ́ẹ̀ yẹn. Marriage nílùú òyìnbó easy. Oh, Bọ́lájí, tí obìnrin ò bá ṣọ́ra ẹ̀ lọ́hùn yẹn, àwọn ọkùnrin wọn kàn máa pass ẹ̀ from one man to another man to another man. Wo, láìpẹ́ wọn kàn fún lórúkọ tuntun ni, my customer.
Ok, mo gbọ́ ti lóyìnbó, tí ìlú abínibí wa yẹn kọ́, òun ọkùnrin tó fẹ́ láti jẹ́.
Àwọn guys tó wà Nàìjíríà yìí, wọ́n bad gan. 10 nínú wọn báyìí tó bá bẹ pòun fẹ́fẹ́ ọgbọ́n àti ìyàwó ẹ̀ fi wà married kẹ́ tó separate.
For 6 good years.
6 years.
Ọdún 6 gbáko tí gbogbo nǹkan lọ déédéé. Ó tó di pé ó yọwọ́ kọ́wọ́ tó bẹ̀rẹ̀ ìwà pàlàpàlà. In fact, ọ̀rọ̀ náà ó hurt me gan. Ó kọjá sísọ. I'm telling you.
Take it easy, take it easy. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èèyàn máa ń gbà fọlọ́run ni. Ẹ̀dá kankan ò lè gbọ́n kọjá kádàrá, kò possible.
Ah, èmi máa ti fọ̀rọ̀ mi mọ́ Ọlọ́run lọ́wọ́. Tí èyí ò bá ṣe, tọ̀hún á ṣe.
Tí wọ́n lọ bá ti mọ̀ bẹ́ẹ̀.
Èmi rò pé bóyá ká tún bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa. Bóyá ohun tó ń wà á lè wọ́ lọ.
Take my heart, take my love, take my body, come build my home. Stay with me, ìyàwó mi. 'Cause you love me, I will be your scapegoat. Honey. 'Cause you came through for me, you gave me breakthrough, baby. I will be your scapegoat, honey. 'Cause you came through for me, you gave me breakthrough, baby.
Ẹ kú jókòó, Bọ́lájí.
Ah, báwo ni Ṣọlá?
Thank you.
Yeah. Well, okay. Báwo ni school ẹ?
Fine, a dúpẹ́.
Ṣé ń kàwé dáadáa?
Mommy! Ẹ kú jọ́ mẹ́ta.
Ṣe dáadáa ni.
A dúpẹ́ wá.
Wọ́n mi amaze mi gan ṣá.
Kí ló rí?
Mi ò believe pé wọ́n sì lè dá Bímbọ́lá mọ̀.
Ah, ah. Àgbà mélòó ni mo yìí dá tí mi ò fi ní dá mọ̀? Kódà kò sí bó onítọ̀hún ṣe lè rí tó, màá kúkú dá mọ̀. Màá mọ̀ dáadáa bí ẹni mowó ni. Kódà màá mọ̀ bí ẹni mẹ́yìnkùlé ọwọ́ mi yìí ni. Béèyàn bá lọ lógún ọdún, màá mọ̀. Ká má tí wàá sọ. Ní tí mò ń sọ ni pé ṣó ti wá dé láti wá faramọ́ wa ni? Àbí o kàn tún ní kó yọjú kó tó padà?
Ah, of course, ó ti padà wá fún wa.
Jẹ́ kóun fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ fún mi.
Okay.
Ó ti padà wá. Ó ti padà.
Inú mi ṣẹ̀ṣẹ̀ wá dùn, ọkàn mi wá balẹ̀. Ọlọ́run náà tó nífẹ̀ẹ́ yín, tó yìí sọ wípé ẹ sì tún máa pàdé ara yín, òun náà ló tún wá mú yín pàdé ara yín báyìí. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀? Èṣù wà níyà yín. A kì í sì kẹta ọ̀ràn kó gún régé. Ayé ò ní sì kẹta yín. Faramọ́ mi fún bíjọ́ mélòó kan bí àgbẹ̀. Nǹkan tó sọ délé ó ti yé mi. Má ṣe yọnu, my dear. Èmi fúnra lára mi, mò ń bọ̀ wá ṣe weekend lọ́dọ̀ yín.
Ilé nílé yín, mummy. Tètè máa bọ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ dear. Pẹ̀lẹ́ ọkọ mi.
Mummy, ṣe kíní tí mò ń gbóòórùn ẹ̀, ó ti ń sọ̀kalẹ̀.
Kí wọ́n fọkàn balẹ̀ kó tó lọ. Màá fún yín bẹ́ẹ̀ tí ẹ̀jẹ̀ ń bí, màá pàkẹ́.
Ẹ máa ṣe take out.
Take out.
Yes.
Okay.
Ẹ káàsán.
Èmi rè, èmi rè. Lisbeth. Abímbọ́lá. Aráàlú òyìnbó.
Àwa nìyẹn.
Mi ì fẹ́ believe ẹgbà tó pè mí tó níwọ̀ ni.
Èmi gan believe ẹgbà tí mo rí Yínká Adéyanjú. Òun ló fún mi phone number ẹ̀ ń bá níjẹ́ sáré tètè pè ẹ́.
Yeah, ó mà ti tó bí 6 years
Ah, jù bẹ́ẹ̀ lọ. You're looking good.
Máa bọ̀, máa bọ̀, ọ̀rẹ́ mi, máa bọ̀. Má bínú, bá gbé seat. Jẹ́ ká jókòó sọ. Ọ̀rẹ́ mi, jókòó, jókòó. Ah, ó ga o.
Ṣọ́kọ wà lóyìnbó ni. Ibi báyìí mo ti pàdé old lover mi kan. Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ wa ṣì bára mu, so a ní ká bẹ̀rẹ̀ láti ibi tá a hang ẹ̀ sí tẹ́lẹ̀. So ọ̀dọ̀ ẹ̀ mo wá sí, mo dẹ̀ pray pé kíbẹ̀ sàn mí sówó, kó sàn mí sọmọ, kó sàn mí sálàáfíà tẹ̀mí gígùn.
Àmín, ó ga o. Ẹ ṣé single ni àbí married?
Kí ló tó fi ń bẹ̀rẹ̀?
Ah, ọ̀rẹ́ mi, àwọn single men tó wà Nàìjíríà sí wọn ready láti settle down. Àwọn married men gangan ló ń hot báyìí.
Well, he used to be married, but lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti separate pẹ̀lú ìyàwó ẹ̀. So mo pàdé ọkọ àfẹ́sọ́nà mi as a single guy.
Ìyẹn náà dáa. Méjì bí ni.
Ah, nice place. Ẹ ní nǹkan gan-an.
Ah, ní nǹkan.
Jẹ́ ìfojú mi lóúnjẹ.
You are so welcome. Àwa náà ní nǹkan tó dáa. Àwọn ìdí àwọn shirt shirt ẹ yìí lẹ̀. Ìwọ náà ṣe dress, ṣe skimpy dress ọmọ.
Ilé ni ẹ. Welcome to my home.
Mo ń sun lọ́wọ́n bá ṣe ń bọ̀ láti ta. Ojú mi ò gbọ́dọ̀ máa tàn mí jẹ ilé yìí ni.
Ní kíni?
Mo mọ ilé yìí dáadáa. Àbí ilé Uncle Bọ́lájí kọ́ ni?
Yes, ó mọ Bọ́lájí ni.
Ah, Uncle Bọ́lájí. Ọ̀, mo mọ wọ́n dàgbére ni. Sàkání mi gan ló wá ṣàgbèrè yẹn sí. Ṣọlá gbọ́ ọ̀rẹ́ mi, èmi gan ni mo lọ ṣàlàyé fún Uncle Bọ́lájí. Wọ́n mú báyìí ni kò ṣe bí wọ́n ti mú. Ah.
Bọ́lájí sọ bẹ́ẹ̀ mọ́. Òun ti lọ jàre.
Uncle Bọ́lájí ńkọ́?
Ó ti travel. So tí Bọ́lájí bá rí ẹ̀ ń sí, ó máa dẹ́ ẹ mọ̀.
Ah, Uncle Bọ́lájí ò gbọ́dọ̀ láwọn ọmọ mi. Èmi àti wọn. Ah, ah, wọ́n mọ̀ mí dáì.
Kí ni kí wọ́n fẹ́?
Everything tó bá wà ní.
Jókòó, relax.
All right, darling. Okay. Ọjọ́ máa kú iṣẹ́ o. Uncle Bọ́lájí.
Ó rí mi báyìí. Pákó àyàn òun làwa máa ń lò. Sórí pákó ìbò tí rí, béèyàn bá ti fi fọnu, ẹnu èèyàn máa mọ́ ṣáká ni.
Ní pákó yìí náà.
Kódà èmi ni jẹyín jẹyín ni o, akokoro ni o, àbí kẹrùn máa rùn bí àgọ́ adìyẹ. Wo, Eléyìí, mo fẹ́ kí ìwọ náà tọ́ òkú mọ dídùn ọbẹ̀. Wo aya mi, tó bá ti fi fọnu ẹ̀, wà á rí bó ṣe rí.
Eléyìí.
Àwọn náà wàá gbà pé ewúro làgbà gé. Fi sẹ́nu ẹ̀. Àìkú bàbá kan yín fọlọ́ nílẹ̀ àwọn.
Yomi. Ah, Yomi. Yomi. Ah, ta ló ṣe àwọn ọmọ ọlọ́mọ báyìí? Ta ló pa àwọn ọmọ síbi? Ìyábọ̀. Ìyábọ̀. Ah, ah, Fúnṣọ́. Ọdún. Ọdún. Ah, ta ló pa àwọn ọmọ yìí síbi? Ọdún Tóyọ̀sí. Ah, Bíọ́dún. Sọ́ni. Ah, ah, lè pọ̀, lè pọ̀. Ah. Ìyábọ̀.
Kí ni?
Mo lálàá burúkú kan ni, ó dẹ̀ dẹ́rù bà mí gan.
Ẹ ṣo ti pray ṣá?
Mo ṣẹ̀ṣẹ̀ jí náà ni.
Ẹ wo sórí bó ṣe jí yẹn, o ti ṣẹ́gun àlá yẹn ni. Ìwọ kan pray kó dẹ̀ sùn padà.
Mi ẹlẹ́dàá wo, èmi kọ́, mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe sí báyìí. I'm so worried. Torí ẹ̀ náà mo ṣe wá báyìí.
Èmi gan-an tó wá bá. Bí ìgbà tí ewúrẹ́ wọlé àpọ̀n ni ò tó ń jùrù fèfé, kí làpọ̀n ti jẹ tó máa ń jẹun kù fọmọ ẹran. Wo, èmi ò mọ nǹkan kan tá lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀, torí mi tiẹ̀ mọ̀ bí ta lè yà sí. Àbí kí ni ìwọ rò pa lè ṣe sí gan-an?
Èmi ló tún béèrè lọ́wọ́ ẹ pé kí la lè ṣe sí. Ọ̀rẹ́ mi ló yẹ kí n máa bi ẹ́ pé kí la máa ṣe sọ̀rọ̀ yìí. Afọ́jú ni mí, mi ò mọ bí tílẹ̀ jìn. Mi ò léèyàn kankan. I don't have anyone. Ìwọ nìkan náà ni.
Ojú nǹkẹ́ mú lòun kúrò, a máa lọ báwọn tó nímọ̀.
Ògbè tọmọ pọ̀n, ògbè tọmọ sún, àgbàpọ̀n ò lérè kárẹ́lẹ̀ ọ̀rẹ́ bí tiẹ̀. Adífá fún ẹsẹ̀ kan ṣoṣo gbè, ó ń gbàwẹ̀ àìrí bí, ó ń gbàwẹ̀ àìrí pọ̀n, ó fọwọ́ sùn kiri gbúgbẹ́. Ẹbọ ni wọ́n ní kí ó ṣe, ọ̀nà òpá o, ọ̀nà òjìn. Ifá àwò kí ifá àwò ń ṣẹ, ifá òde aláṣẹ, ọ̀pẹ àfiṣẹ́ wàràwàrà.
Ifá ní lórí tàládàn ọlọ́ọ̀la wípé àwọn ọmọ wẹ́rẹ́.
Ọ̀pá péjọ láyé jẹ. Kò sí obìnrin kóbìnrin tó lè fẹ́ ọkọ rẹ̀ yìí, ọlọ́rẹ̀ ṣe fàájì ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò lè rí èrè mú bọ̀ ọbẹ̀ àti bímọ fún aṣòro.
Bàbá, kí ló tó fi rí bẹ́ẹ̀? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Torí pé alágbára nìyá ọkọ ẹ̀ ni, onígba ẹsẹ̀ bí ọ̀kùn máa ka ni, ó ṣòro bá sáré, onírìnwó ẹnu ni, èèyàn lásán kan ò lè bá jìjà ẹnu, èèyàn kan ṣoṣo tí kì í ṣẹgbẹgbẹ̀rún ènìyàn. Aláwàdà ló lè ṣọkọ òṣónú amúlẹ́nu báyìí. Adé dúró báyìí kó má bàa tún yíwọ́ jù báyìí lọ, má gba nǹkan jẹ lọ́wọ́ rẹ o.
Èmi.
Ò ní rúgbọ àtẹnujẹ o.
Bàbá, mi ò gba nǹkan jẹ lọ́wọ́ wọn rí. Even ẹ̀bùn gift wọn fún mi rí ju ẹ̀kọ́ tó fún mi ń pákó lọ. That's all. Pákó nìkan ni mo gbà lọ́wọ́ rí.
Ọgbà pákó lọ́wọ́ rẹ àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ ni, pákó bílẹ̀ pé ó máa ń fọ ẹnu mọ́. That's the only thing tí mo gbà lọ́wọ́ wọn.
Ọmọdé yìí ti gbaná jẹ, ọba tí gbà á.
Lẹ́yìn ìgbà tó wàá gba pákó lọ́wọ́ ẹ̀, irú àpẹẹrẹ wo lórí?
Mo rántí àárọ̀ ọjọ́ tí mo gba pákó lọ́wọ́ wọn, alẹ́ ọjọ́.
Ó ò lè lóyún àárọ̀ dalẹ́ ká má wàá sọ pé kò bímọ.
Ẹ gbà wá níbi tọ́rọ̀ dé. Ẹ ṣàánú ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ kí tiẹ̀ gbé lè bọ̀bọ̀ yìí. Kí ni ká ṣe gan-an?
Ẹ̀yin, bóyá tiẹ̀ dáwọ́lé àbá àní dáwọ́lé rárá, ó ní àwọn ètùtù kan tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ná, nítorí ọ̀rọ̀ tó la ẹ̀mí lọ ni ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Àmọ́ ibi tí ẹ̀mí òun yóò wá gbà lọ ni èmi ò mọ̀. Ogun tó wà lẹ́yìn èsogun kékeré, ẹ mọ̀ wípé ń pa ń mú ilé yọ̀ ń bá lójú ogun ọ̀hún nìkẹta ń bà. Àbẹ́yìn ti gbọ́ ogun tí ọ̀lẹ́mí lọ rí.
Bàbá, Ọlọ́run ò ní jẹ́ kó lè.
Ogun tó lágbára ni, ogun tó lágbára ni. Ẹ káre, àwọn ọlọ́mọlẹ̀ ó bá wa ṣe.
Ìgbà wo ni ká wá padà wá?
Tó bá ti di déédéé ìwòyí lọ́la, ẹ mọ̀ bọ̀. Ọ̀la ológbó náà gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, àwọn ìpẹ́ sàkéèké.
Ẹ ṣeun bàbá, ẹ ṣe àmárí yín bàbá.
Ajé, ọ̀rọ̀ ajé kan pa ajé o, ọ̀rọ̀ ajé.
Ẹ ṣeun. Ó dáa.
Kúlẹ̀ mà.
Wá, kí ló dé? Kí ló ṣe ẹ́? Ara ẹ ò yọ̀ mọ́ yan.
Kò sí kankan, ara mi ò kọyọ ni mà.
Wá, wá, jókòó. Jókòó kọ́ mi. Èmi náà mọ̀ pé ojoojúmọ́ kọ́ ni inú èèyàn máa ń dùn. Wọ́n ọmọ mi, níjọ́ tó bá rí jẹ, kó gbà fọlọ́run. Níjọ́ tó bá tún kù díẹ̀ káàtó, Ọlọ́run náà là á fìyìn fún un. Má wàá fi ọ̀rọ̀ ẹ, má fi lọ ẹnì kankan. O gbọ́ ohun tí mo sọ fún ẹ. Àwọn tí wọ́n lérò pé èèyàn gidi ni wọ́n, àwọn náà tún máa wá padà wá, náà máa wá fi ẹ̀gún sọ́wọ́ báyìí, wọ́n á fi kírin ẹ̀yìn ẹ̀. Gbogbo ohun téèyàn bá ń ṣe láyé yìí, kéèyàn máa rò ó. Tó bá tún dà lọ, òun ló ṣe sábàbí àbúrò. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ṣe bẹ́ẹ̀ èèyàn ni wọ́n, àwọn èèyàn kéèyàn ni wọ́n. Dákun, abiyamọ tí ò gbàdúrà pé kó yún ṣẹ́, ṣó lè wá gbàdúrà pé kọ́mọ yẹn kú ni? Kò lè ṣeé ṣe. Tọ́n bá wá tó ẹ̀ tún wá fẹ́ ṣe é, ilé tó ti ń dùn báyìí wọ́n á kó síbẹ̀, wọ́n lè ní ìyá ọkọ ẹ̀ ló ń ṣe ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wá kó mi ẹṣin, wọ́n á kó dà sílé ẹran, ibi tó gbé tí ń dùn tí gbogbo ẹ̀ tí ń ṣe yàn, wọ́n á tú wọn kàn jẹ́ òní tọ́ sí ẹ. Ò ní rí láburú nínú ilé yìí. Ṣó ti gbọ́ ọmọ mi? Fọkàn rẹ̀ balẹ̀. Ní bẹ́ẹ̀ sọnù ṣáà gírí ó ṣe jẹ́ ní àyà mi.
Ẹ ṣe máa.
Ọlọ́run ọlọ́pàá dé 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 gbéra sọ gbéra sọ. Ọlọ́run ọlọ́pàá. Ẹ rọra rọra pẹ̀lẹ́.
Olúwa ló mọnú ẹ̀dá ọmọ kan. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn lójú ẹ̀dá ènìyàn. Kedere ló yẹ Ọlọ́run, Olúwa ló lè wẹ̀ ní mọ́. Npagídárì ẹ wo ẹni a ò bá sọ̀rọ̀ fún. Etí ọ̀tún di tòsí di. Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni. Bá ò bá ṣọ́ra ṣe, A lè torí ajé
Àǹtí,
èrè ohun gbogbo.
Ta lẹ béèrè?
Ọ̀rẹ́ mi Elizabeth.
Àǹtí Elizabeth lẹ ń béèrè. Bọ́dá Àbú. Bọ́dá Àbú. Wọ́n béèrè àǹtí Elizabeth.
Ẹ káàárọ̀. Mo béèrè ọ̀rẹ́ mi Elizabeth, mo dẹ̀ kò yé mi nǹkan tó ń sọ.
Ó ṣe ní lánàá, wọ́n kú mọ́júmọ́ àárọ̀ yìí.
What? Elizabeth ṣe kí ni? Elizabeth kú.
Àwọn ẹbí wọn gan-an làṣẹ ń dúdú báyìí kó wọn yọjú sí wa.
Ẹ̀ẹ́. Ah, ẹ ṣọ́ Elizabeth. Ah, àǹtí ẹ̀gbọ́n sọ fún mi ṣòótọ́ Elizabeth ó lára báyìí ọ̀rẹ́ mi. Ah, Elizabeth kú kẹ̀. Ah. Yeah. Elizabeth. Ah, Elizabeth. Orí ló dẹ̀ ṣe mí o. Ṣé bó ní olóore kì í kú ni? Ṣóréṣóré kì í rún. Towótọmọ ló máa ń wá sílé olóore. Ó ṣe wá jẹ́ wípé ikú ni wọ́n fi gbà tiẹ̀. Bàbá yẹn dẹ̀ sọ ọ́. Bàbá yẹn ní ó ṣeé ṣe kó lẹ̀mí lọ. So Elizabeth lẹ̀mí yẹn. Ah! Kí ló máa ṣẹlẹ̀ sí? Ṣé bí Bọ́lájí ṣe máa gbígbé ayé rẹ̀ ni? No, no, no. Kó tó bá. Ah, Elizabeth.
Mọ̀ ga o. Ẹ àmọ́ sọ mọ̀ pé mo ṣàlàyé, mo ní ẹ̀mí kan mì dirodiro lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tá a mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ ní ọkàn kù sí. Àmọ́ pósí lọkọ̀ ọ̀hún, gbogbo ẹni tó bá ti wọ̀ ká juwọ́ sí ni kó Olódùmarè tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, káwa tó kù má kánjú lọ rí bá bẹ́ẹ̀.
Bàbá, kí ló dé tó ṣe jẹ́ ọ̀rẹ́ mi ló kú? Kí ni tiẹ̀ ń bẹ̀? Mi ò rí link.
Wọ́n rò pé páàrẹ̀ ọ̀pìn.
Bàbá, nígbà tọ́rọ̀ ti wá rí báyìí, ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o. Ẹni tó ṣe dáàrin kò ṣe nǹkan kan, àmọ́ ẹni tó bá parí ẹ̀, òun la máa gbóríyìn fún. Ẹ jọ̀ọ́, kí la máa ṣe sọ̀rọ̀ ọkọ mi?
Ẹ̀yin arábìnrin, gbogbo eléyìí tá à ń sọ látàárọ̀ dùn sórí tọkọ rẹ yìí ó le díẹ̀. Sórí ọkọ rẹ tí wọ́n ń wò ó, àwọn ẹgbẹ́ burúkú lọ́lọ́ rẹ̀ bá sì múlẹ̀, wọ́n ní agbára gan-an. Wọ́n burú débi wípé bí wọ́n bá ń ṣiṣẹ́.
O bàbá, ọkọ mi ò gbọdọ̀ bàbá ẹ̀ kú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣàánú wa. Bọ́lájí is a very nice person, kò deserve irú nǹkan báyìí. Kò sí ẹni tí ò lè ràn lọ́wọ́. Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà, kò burú, ẹ á gbìyànjú.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo sì nígbàgbọ́ pé lágbára lọ́wọ́ àwọn ọ̀nlẹ̀, lágbára lọ́wọ́ àwọn aláṣekù, yóò ṣeé ṣe. Àmọ́ ọ̀dọ̀ tiẹ̀ gangan láti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. Mo gbọ́dọ̀ sí ọ jiná kí n sọ ọ́ digi apá tápá àwọn ẹni ibi kankan ò ní lè ká.
Inú mi á dùn.
Tá a bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, kò síyànjú tá a lè gbà ọ̀ lè bímọ fún o. Wọ́n sì wá bímọ fún un nígbà tó ti run pákó, nígbà tó ti run ní ìyọnu, sọ̀rọ̀ pọ̀ ní lásán lọ́rùn ni. Tá a bá ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, tá a bá ṣáájú tán, ọ fìnnú ṣoyún, ọ fẹ́ ìgbọ́mọpọ̀n fẹ́ lòmíì tó bá wùn ẹ̀ tó o bá fẹ́. Àmọ́ tá a bá ṣe é, ọ léwu púpọ̀ o.
Mo ti gbọ́, bàbá.
Mo tiẹ̀ bímọ fún kí Bọ́lájí ṣáà máa gbégbé ayé àlàáfíà.
Ọ padà wá ni, ọgbọ́n ọ padà wá ni, nítorí iṣẹ́ tá a fẹ́ ṣe yìí kì í ṣiṣẹ́ kóyákóyá, iṣẹ́ ńlá ni, oògùn ńlá ńlá fi wàrùn ńlá.
Nígbà wo ni kí n padà wá sí?
Ẹ bọ́ bá.
Ṣáà insist pé o láti lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀ lónìí náà.
Ṣé ọkọ mi jẹ́ kí n máa lọ?
Tó ná, why tó ṣe dúró de next week àtọ́ lọ?
Ah, wọ́n ló wà very urgent pé kí n dọ́dọ̀ àwọn ASAP, and tí ó bá kí n ṣe bẹ́ẹ̀, mi bá sọ di next week. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ olóò ní nǹkan tó máa ṣe lọ́fíìsì, ó jẹ́ kí n tètè máa lọ.
Okay, but kò fi tara tara dé nínú mi pé oníkan lọ.
I know. Mo ṣàṣọ fún yín, má bínú ṣùgbọ́n. Torí ẹ̀dẹ̀ ni o, tí mi bá lọ, mọ́mí àti dáàdì máa fi pé wọ́n ló ń tie mi down.
Okay, tètè máa lọ kílẹ̀ tó ṣú.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Olódùmarè ìbà, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ìbà ẹ alápọ̀wà dáṣẹ́ dèpẹ̀nù mi ti gbé ní mìpì kàlùkàlù ẹ, nítorí Abímbọ́lá ọmọ Àgbékẹ́ ni mo sì wá ṣiṣẹ́ yìí fún o, kíbi lè bá rẹ kúrò lórí ẹ̀, kárùn kó lè bá rẹ kúrò lórí ẹ̀, ọwọ́ ẹni ibi kó lè bá a lọ tèfètèfè. Akárùkùtù pamọ́ orúkọ tí a pẹ́ kú, ọ̀sàkàtà bàmọ́ orúkọ tí a parùn, ọ̀wọ́ ọlọ́mọdò tí jẹ̀ fún akọni orúkọ tí a pọ̀ balùwayé arúndúlóbí máa sì ń bẹ̀. Ọ̀rúnmìlà wọ̀ ọ̀kan ọlọ́run rígi kan ọlọ́sẹ̀ wí gẹ̀rúgẹ̀rú wọn ní igi kíni ó ní igi àsórí ó ní wọ̀rọ̀ wọn tó wọ́ ẹyọ. Abímbọ́lá ọmọ Àgbékẹ́ bàbá oníjẹ́ káyè tiẹ̀ bàjẹ́ ẹ̀ kí bí ó lọ. Ibi oṣù, ibi àjẹ́, ẹlẹ́bọ̀lógún, alásàsí, ọwọ́ ayé, ẹ̀ńtọ́mọ̀ àtẹ̀ntí ọmọ láti báyìí lọ. Tó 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 ṣe Olódùmarè kó.
Kóredé, ó dẹ̀ hug mi.
Kí hug ẹ? Ṣé wà ó lóhùn yẹn ṣá?
Kí ni mo ṣe?
Ṣé wo mọ̀ pé èèyàn máa ń dágbére fún àwọn tí wọ́n bá fẹ́ travel ni tó fi kó lọ́nà mi tiẹ̀ gbọ́n kankan rárá tọ̀?
Má bínú, impromptu ló já sí. Ara mọ́mì mi ò yá, nǹkan tó jẹ́ kí n sáré wálé nìyẹn.
Mọ́mì ẹ̀, kí ló ṣe wọ́n?
Wọ́n rẹ̀ wọ́n díẹ̀ níbọ̀, wọ́n ti wà òkè ẹ̀ sí, ara wọn ti balẹ̀, Olúwa ṣe.
Ọpẹ́ ní fọlọ́run dẹ́.
So báwo ló dé?
Ah, 2 days ago ni mo dé.
Ẹ̀ẹ́n.
Yeah.
Kí ló ń ṣe mí báyìí?
Tí wọ́n ṣe.
Má sọ fún mi pé wọn náà máa ń.
Anyway, wọ́n ló mọ̀ ya iṣẹ́ mi ò mọ gbólé tí wọ́n sọ yẹn.
Ìgbà wo ló ń lọ?
Nígbà tí mo ń bọ̀ náà, actually bò ká ní mọ̀ pé máa rí ẹni létí mo wá yìí, oṣù kan ni màá gbà ọ́.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, má worry. Èmi gan dẹ̀ miss ẹ.
I miss you too, my dear. I miss you too. Jẹ́ kí n fún ẹ nọ́mbà mi.
Oh, okay.
You use it to flash my number.
Yeah, man, tẹ̀sí.
Okay.
Ṣé ti rí? All right, take it.
Bí kò má fi ibà sílẹ̀ lórí lójú mi.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀. Tipẹ́ tí mo ti wà ń bì náà, ti ṣe díẹ̀.
Ó ti pẹ́ kọ́ ni mo ń bá ẹ sọ, tó bá lo di 24 hours pẹ̀lú mi báyìí, kò sí tó bàdé nínú ẹ̀.
I know, but I have to go. So, but ṣebí Sunday ló ṣe ń lọ, ẹ máa rí ẹ̀kú tó lọ náà.
Màá rí ẹ kí n tó lọ.
Yep.
Eré kọ́ ni nǹkan tí mò ń bẹ sọ yìí, àlọ́jọ́ ògbọ́n gangan ló máa wá tó máa pass night pẹ̀lú mi.
Oh, tí máa wá sùn sọ́dọ̀ ẹ̀, right? Má worry, kó tó lọ Sunday, máa wá.
Ìyẹn náà kì í ṣàdéhùn gidi.
Bye bye, baby.
Okay, yeah. Yeah. Ẹ má worry. Tẹ́yìn bá ṣáà ti ń lògùn yẹn bí ṣe sọ fún yín, mo fọ́ dá yín lójú pé kò ní sí wàhálà. Ṣé ti gbọ́? No, no, no problem. Ẹ kẹ́yìn náà make sure pé bí gbogbo development yẹn bá ṣe ń lọ, kẹ́ máa get back sí mi. Alright, Ọlọ́run á fún wa lálàáfíà. Madam, ẹ má bínú.
No problem, sir.
Yeah. Ah, congratulations, ma. Láti wákàtí ní láti máa ṣe jẹ́jẹ́. Tẹ́ bá lè délé, kẹ́ sọ fáwọn daddy kó ra máa kẹ́ yín, kó máa ṣe yín bí ẹyin, kó máa take care yín bí ọmọ tuntun. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́, sir.
Torí tíyàn bá ṣẹ̀ṣẹ̀ fresh báyìí, you need láti wà careful. Ó lè lọ. And madam, ẹ kẹ́dẹ̀ má gbàgbé antenatal yín o.
Oh, mi ní gbàgbé, doctor.
Ó wà very important.
Ẹ ṣé gan.
Agbára lọ, ẹ sọ̀rọ̀ ayọ̀.
Ẹ ṣé gan, doctor. All right.
Ẹ kẹ́ ní nice day.
All right, àti yín náà.
Okay.
Ẹ ṣé gan.
Yeah.
Hello, baby. Báwo ni?
Hello, baby. Mo wà okay, wọ́n kọ́.
Ọpẹ́ fọlọ́run àṣẹrẹ́ mi.
Ah, that's good. Ẹ máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan tó wà very important ni.
Ah, mo dẹ̀ wá busy gan sí báyìí o. In fact, mo ń retí ẹnìkan báyìí níbi tí mo jókòó sí yìí ni. Bọ̀ jẹ́ ká ṣe báyìí. Ṣé tí n bá ṣe tó ṣe kí n pè é?
Okay. All right, mama, expect call ẹ. Take care, bye.
Ṣé Ọlọ́run, ìyàwó mi, ṣé pé o lè lóyún? Ọlọ́run tán sọ̀rọ̀ wa kò ní pa mí láéláé.
Àmín o, àmín Ọlọ́run. Bẹ́ẹ̀ inú mi dùn gan ìgbà tí mi náà rí. But doctor yẹn sọ nǹkan tí ò jẹ́ kí inú mi dùn lẹ́gbẹ̀ẹ́ kan.
Kí ni ẹ?
Wọ́n ní tí a bá fẹ́ lose pregnancy, ká má sùn mọ́ra for the next 4 months. Nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn dàbí adúnidùnmọ́ni lọ́kàn mi nìyẹn, bí kọ̀lọ̀kọ̀lọ̀ tó pẹ̀díyẹ tí ò lè jẹ ni.
Oh my dear, èyí tó jà jù lélẹ̀ yìí. Ṣe bí oṣù 4 péré ni. After that.
Ah, lójú ẹ nìyẹn, a need láti máa top ẹ up.
Oye, my dear, bó ṣe rí tí o bá ní doctor náà ní sọ pé after 4 months a padà sórí field, àbí ṣùwárí bó ṣe mú inú mi dùn, èmi náà á ṣe nǹkan tó máa dùn mọ́ ẹnu bí oyin àgbẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Ajé o, owó la fi wọ́n ohun gbogbo, ajé ni mo ní í ṣe fáàrí láwùjọ. Àìsí owó bàbá ìjáyà, àìsí owó bàbá ìjáyà.
No, no.
Ajé ní pàtàkì, ajé ní pàtàkì mi. Ajé.
Ó ṣe ọkọ mi. This is nice.
Orí ńlá ńlá tó ṣe fún mi, mo decide àti ṣó bínú mi ṣe dùn sí. Eléyìí kékeré ni, má ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ.
Ajé o,
Má wọ iṣu yìí, mo ṣáà rò láyọ̀, mo sọ láyọ̀.
Ayé ò rẹ̀ yín wò rárá o. Ayé ò rẹ̀ ajé. Ajé ní mú ní ìgbà yìí láwùjọ. Ajé o, ní fújà wà. Ajé.
Kí ló dé? Òwò pálọ̀ ni.
Ìwà ọkẹ́ bí jáde mo kàn sáré rí ìwé ìwà nǹkan ni. Ẹ mọ́mí, mo ní kí wọ́n yọ̀ fún yín ni.
Pé kí nìyẹn?
Ẹ màmí, lóòótọ́ ni pé a kì í yọ̀ nítorí oyún, àmọ́ eléyìí tayọ. Ẹ nǹkan tí wọ́n wá lórí ìyàwó kìíní títí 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 tọ́lọ́hun ò dáyàn lóhùn. Tó wá dórí ìyàwó kejì, ah, tọ́lọ́hun ṣàmì sádùrà wa, ó tayọ.
Kò yé mi nǹkan tó ń sọ.
Ẹ màmí, Abímbọ́lá ti lóyún. Màmí, Màmí, ẹ̀rọ oyún tó ti confirm tó jẹ́ bí test results ti jáde.
Kò lè lóyún.
Doctor dẹ̀ ti confirm ẹ̀.
Doctor ti confirm ẹ̀ pé ó lóyún.
Bẹ́ẹ̀ni.
Wo, jẹ́ n sọ fún ẹ, Má lọ sàbálẹ̀ oyún olóyún o. Ìwọ kọ́ ló ní oyún yẹn o. Oyún ọmọ àlè ló fẹ́ gbé wá fún ẹ o. Ìyàwó burúkú tó ń gbọ́mọ kọ́mọ bọ̀ wá sínú ilé fún ẹ nìyẹn o. Má sàbálẹ̀ o. Ìwọ kọ́ ló ní.
Màmí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó rí bákan. Ẹ má jẹ́ kí a sọ kọjá bí ta ti ń sọ yìí lọ.
Mo ní ìwọ kọ́ ló ní.
Oyún tí mo ti wá láti jẹ́ tọ́lọ́run á ṣàmì sádúrà mi lẹ wá ní kò lóyún.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀, èmi pẹ̀lú ẹ̀. Ṣílẹ̀kùn fún mi kúnlẹ̀, wò ó gbé mọ́tò síta yá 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 yá.
Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni.
Ó yá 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 yá. Ó yá yá yá.
Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọkọ mọ́tẹ́ni.
Bọ́lá ọmọkùnrin wà ẹ̀yìn mọ́ yá yá yá. Bọ́lá ìwà gbé mọ́tò ẹ̀ sí. Ó yá nìṣó bẹ́ẹ̀.
Kí wá lè rè ohun gbogbo nígbà tá ò bá fọgbọ́n ṣe.
Ṣọlá, gbé báàgì fún mi.
Ẹ jẹ́ ṣọ́ra ṣe o torí àtúbọ̀tán láyé.
Ẹ kọ́ má kóra ìgbà wọ́n má kó sí bọ́mọ mi.
Ajé ní fújà, ajé ní fújà, ajé o ní fújà. Ọ̀rẹ́ mi, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ajé ní mú ní gbà ṣe kékeré o, ó tòrọ̀ mọ́ ajé, ó máa ní bẹ́ẹ̀.
Ń gbọ́ Bímbọ́lá, kí ló sọ fọ́mọ mi? Ń gbọ́ olóyún. Ta ló lóyún fún? Oyún ẹ̀mí mímọ́ ni àbò oyún ẹ̀mí tó dọ̀tí?
Kí ló dé, mummy?
Má mọ́ mi rárá, má tiẹ̀ pè mí. N tí bá bí ẹ léèrè ni kò máa dá mi lóhùn. Mo ní ta ló lóyún inú ẹ?
Màmí, ẹ gbọ́nà ọ̀rọ̀ yìí ń rí bákan létí mi. Ah, ìyàwó tí mo fẹ́, tàjọ ń gbélé, tàjọ ń láṣẹ àjọṣepọ̀, ó lóun lóyún ẹni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Èmi ọkọ ẹ̀ ò ní mi ìgbà oyún pé mi kọ́ mo lóyún. Ẹ̀yin kéde rí ṣe ló yẹ kẹ́ máa gbélù.
Aṣojú ẹ̀mí mi o, wo mi dáadáa. Tètè yá gbé oyún yìí lọ síbi tí o ti gbé wá ní kíákíá. Ọmọ tèmi kọ́ ló fún ẹ lóyún o. Tó o bá wá ṣagídí, màá gidi ẹ. Tó ń ta gidi inú ẹ. Àti wà tó yún mi, wàá bá ẹ tọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣó o rí orógùn ọkà tó ṣàìgbọràn, ó torí bomi gbóná gbẹ̀yìn ni. Síbi tó ṣe bẹ́ẹ̀, ẹ̀tẹ́ ló bá bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Yá gbé oyún lọ fún ọlọ́run ní kíá.
Irú ìyàwó lè o.
Ó sì lọ. Bọ́lájí. Ọ̀dẹ òpònú.
Ayọ̀ ẹni kì í di méjì kí inú òbí ni láti ń gbọ́.
Bọ́lájí.
Ilẹ̀ ló pèwúradà tó ṣùpá ń gbélé mi. Ajé ni mú ní pẹ̀kọ̀rọ̀, ajé ni mú ní gbàyì láwùjọ, ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé ní fújà, ọ̀rẹ́ mi wá gbọ́ná. Owó la fi wọ́n ohun gbogbo, ajé ni mú ní ṣe fáàrí láwùjọ. Àìsí owó bàbá ìjáyà, àìsí owó bàbá ìjáyà. Ajé ní pàtàkì, ajé ní fújà ọ̀rẹ́ mi. Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé o, ajé o, ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé ní, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ajé ní mú ní. Rà o, ayé rẹ̀ ìwò kan tó ṣohun gbogbo, wọn rò àtúbọ̀tán nítorí ajé o, ẹja rọra wájé o. Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé ní fújà, ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, òun ní ọ̀. Ajé ní mú ní ìgbàyí láwùjọ. Ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé, bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni. Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọkọ mọ́tẹ́ni.
Tẹ́lu fẹ́ sọ. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé o, mo kí ẹ̀yin èèyàn mi o. Gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ojú mi máa rè mọ́. Ẹ máa gbà mí. Ìyàwó ọmọ mi ló máa lóyún.
Ẹ gbọ́dọ̀.
Ẹ má gbọ́.
Ìwọ òrìṣà. Oyún kò gbọ́dọ̀ wáyé. Ìran ọkọ pẹ́pẹ́yẹ kan kò pọnmọ láyé ń bí. Níbo ló ti fẹ́ rí? Èèwọ̀ òrìṣà.
Ẹnu ẹyẹ ò ràn òkúta. Ẹnu ẹyẹ ò ràn owó. Kò ràn lẹ̀kẹ̀. Ayé kì í bàjẹ́ títí kí àjẹ́ lọ fò lórí igi àjẹ́ òfòlé.
Bẹ́ẹ̀ni.
Elétò làtòrìn, elétò làtòrìn, làwọn mi ní bàtà ń ké. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, lóòótọ́ níyàwó Bọ́lájí lóyún. Àmọ́ kì í ṣe Bọ́lájí ló lóyún o.
Èmi náà ń sọ bẹ́ẹ̀.
Èmi ò wá mọ torí o. Mi ì mẹ́ni tó sọ fún wípé kó máa nìṣó. Mi ì mọ alágbára tó sọ fún pé kò sí nǹkan kan. Ta ló kì í lẹ́yìn tó sọ fún wípé kò sí wàhálà? Ta lẹni tó sọ fún wípé kò séwu lóko kó ló máa bá kùkùté? Ṣé òun ò mọ̀ wípé kò sí iyì fún òòrùn tó yọ lóru ni?
Bẹ́ẹ̀ni.
Kò sí àpọ́nlé fún òṣùpá tó yọ lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Ajé!
Ní fúdà!
Ajé!
Ní fúdà!
Ajé!
Ní fúdà!
Ẹ gbọ́ náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nípàdé lónìí?
Wò ó, ṣàjẹ́ ká fi wọ́n sílẹ̀, jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò ṣe wọn. Èmi mọ̀ wípé bí èṣe ò bá ṣe àjànàkú, kò sẹ́ni tó tó tẹ́nu orin wọn láàtàn dẹ̀. Bóyá ìyá Bọ́lájí ti jẹ èèwọ̀ tó wá ń dọ́gbọ́n kọ́gbọ́n láàrin gbogbo wa níbí báyìí, àbí?
Ní ohun tí ò ṣẹlẹ̀ rí.
Mo sọ bẹ́ẹ̀.
Kí ló wá dé tí mi ò rí kọ́ọ̀lẹ̀ látọjú ẹ̀?
Mo ó fi Ọlọ́run bá bí màdé, má bínú, má bínú sí mi rárá tán kó lè bá a dá náà ni. Ó ti yẹn sìn, so I'm so sorry. Nǹkan tí mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ sí, báwo ni nǹkan tẹ̀mí bá wọ̀ sọ?
Mo ti ṣetán láti ṣe nǹkan tó ní ká ṣe.
Ó ti agree láti máa wọ bí báyìí. Ó dà bẹ́ẹ̀ because inú pé kó wá bímọ síbí báyìí, òun ló máa dájú o.
I know, darling, bó wàá ṣe sùúrù fún mi díẹ̀. Mo fẹ́ settle àwọn nǹkan pẹ̀lú daddy àti mummy. Àlọ́rọ̀ kan tí bá ti ṣe tán, I'll come.
Ṣùgbọ́n má yẹ kó pẹ́ jù rárá, má yẹ kó pẹ́. O gbọ́, tó bá need anything, má hesitate láti pè mí. In fact, èmi tẹ̀ sọ pé tó bá ti di lọ́ọ̀tún láti pé màá ṣòwò kan ránṣẹ́ sí ẹ.
Mo ti gbọ́, bàbá ọmọ. I'll see you soon. I love you so much, darling. Okay, bye.
Gbogbo ènìyàn ní wá ohun tó rọ̀ mọ́ ajé kì í máa ṣe kékeré o. Ohun tó rọ̀ mọ́ ajé ó máa lè mẹ́mi lọ. Báwo bá lè sùn.
Kí ló ń ṣe mí? Kí ni tó yìí ṣe nílé yìí? Mo ní kó gbé oyún lọ fún olóyún. Kò jáde kúrò nílé ọmọ mi. Mo ní kó jáde. Àbọ̀gbọ́n tí mo sọ. Ó ṣagídí. Ó máa kàn dín inú yọ tó bá jáde kúrò nílé yìí. Ó dàbí ẹni pé ó mọ̀ mí.
Màmá, mo mọ̀ yín. In fact, mo mọ̀ yín dáadáa. Ju ara yín gan lọ. Ṣé fẹ́ gbọ́, mummy? Ẹ lè ṣe anything fún mi.
Léyìí o, kì í ṣe ilé ọmọ tèmi ló máa dúró sí. O ò tí ì dé bus stop. Bus stop ẹ̀ yìí wà wájú afárá lẹ́lẹ́lẹ́lẹ́, má dúró síbí o.
Màmá, mo ti dé bus stop mi. This is my last bus stop, my husband's house. Ẹni kẹ́ lọ fi dín yín mọ́lẹ̀ ọkọ yín. Ṣé gbọ́? Ibi tí ẹni kí gbégbé mi máa gbé. Man, wọ́n máa gbé bẹ́ẹ̀, á dàgbà ń bẹ̀, á darúgbó ń bẹ̀.
Ṣé pé n tó fẹ́ sọ nìyẹn?
Yeah.
Ó dáa, kò burú. A wá ṣojú èmi pẹ̀lú ẹ̀. Bí ìràwọ̀ tiẹ̀ yẹn bó ṣe fẹ́ mọ́lẹ̀ tó ṣùpá tèmi, á ṣojú èmi pẹ̀lú ẹ̀ nù bíbá yìí. Sórí mi, mo dé ilé ayé dúníọ̀ yìí, mo dé bí ìṣíwájú ẹ̀.
Nígbà tó wọ̀ ẹ́ tó tán, ẹ kọ́ mi lọ́wọ́ wá fojú sọ́nà irọ́ lẹ̀ pa. Á sunkún ẹ̀ náà sunkún. Epo òyìnbó ti dà mọ́ yẹ̀pẹ̀, kò ṣeé fi tanná mọ́, igi ti dá, ewé ti so. Ọ̀sán já o, ọ̀run ṣe
Jẹ́jẹ́ lalágẹmọ wa tẹ̀lẹ̀ lọ́nà oko. Àwa kì í rìnrìn jàǹpẹ̀pẹ́ tí ń tẹ̀lẹ̀ gìrìgìrì. Béèyàn ò bá tọ́ wa, àwa kì í tọ́yàn. Abímbọ́lá ọmọ Àdùnní, òun ló sọ wípé ìtàkùn òun ò ní jẹ́ kérin tiwa kórìn débi tó máa gòkè àlọ́. Àwa fẹ́ dá sẹ̀ríà fún.
Bíbọ́lá ọmọ Àdùnní, gbogbo ohun tó bá dáwọ́ lé ní ti dáadáa kò ní yọrí sí rere. Gbogbo ọ̀rọ̀ ẹ wá dojúrú pátápátá. Gbogbo bó bá ṣe rò pé ó máa dùn fún ẹ kò ní dùn fún ẹ. Ó máa máa kàn, ó máa máa korò fún ẹ ní. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Kásán. Ṣé wọ́n kí wọ́n kọ́? Àlàáfíà ló wà. Pé tó bá ní kùkù tí ẹ ń waste time ara ẹni. Yes, iná tí Ọlọ́run ọba dá ní èmi Abímbọ́lá. Ẹ tó bẹ́ẹ̀ láti pa. Ẹ wo màmá, ata mi ló máa bà yín lójú jẹ́. Máa fi ojú yín hàn máa bọ́.
Ìyẹn mi.
Ẹ̀yin mò ń bá wí.
Wo alákìísà ẹ tó ń jó lóru ilẹ̀ máa mọ́ bá.
Màmá, kékeré la bẹ̀rẹ̀ kéré mọ́, kì í ṣe mímì fàdíyẹ rárá. Yes, ọjọ́ tẹ bá tún dán irú ẹ̀ wò, tẹ send irú message yẹn sí mi, ẹ fi apá jóná, ẹ fi ojú jóná, ẹ in fact gbogbo ara lẹ máa fi jóná látòkè délẹ̀. Èmi ló sọ bẹ́ẹ̀ fún mi.
Ìyẹn mi.
Yes.
Wọ́n ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni, ẹnu ẹ̀ lájọ wà yìí. Ẹ wo, tẹ bá dán wò, ẹ dán tán.
Epo òyìnbó ti dà mọ́ yẹ̀pẹ̀.
Kò sí nǹkan tí ò fi mí wé tán nù lé yìí. Lẹ́yìn tó bú mi títí tí ó tó pè mí lájẹ́. Kì í ṣẹ́jọ́ ẹ, ṣebí ìwọ ló ti gbé mi lé ìyàwó ẹ lọ́wọ́. Béèyàn bá sì tara àlẹ́ ẹ lọ́pọ̀ nù, lọ́wọ́n lọ́wọ́n ló máa ríra. Ń tẹ̀mí wàá mọ̀ ṣá ni o, ṣòro oyún inú ẹ̀ yẹn kì í ṣe tiẹ̀, kò ní gbé oyún ọmọ àlè dúró sínú ilé yẹn.
Màmí, ẹ lè kúrò lóòótọ́. Ẹ wo màmí, ẹ má bínú, ẹ má bínú, ẹ fi gbogbo ọ̀rọ̀ tó sọ ẹ fi yá mi. Tí èmi náà bá wá délé, máa wá ṣe bí ọmọ kọ, màá jẹ́ kó mọ̀ wípé mi ò fi ìyá mi kúnyàwó fẹ́. Mo ń bọ̀ wá.
Káre láyé, igbó rere.
Ẹ gbọ́n náà, Bímbọ́lá. Kí ni màámi ṣe fún ẹ tó lọ ń pariwo lé wọn lórí, tó ń pè wọ́n ní èèyàn burúkú?
Ṣáàriwo nìkan lọ ni mo pamọ́ wọn ni.
Màmá ẹni náà kò sí bó ṣe lè burú tó, torí ẹ ò bá pé ló máa jókòó tó máa wò kó máa bá màmá sọ̀rọ̀ anyhow. Ọmọ tó lè bá pé ó lè gbà kó máa bá màmá sọ̀rọ̀ anyhow now. Ah, kí ló fẹ́ ṣe tuntun ẹ̀? Kí ló ṣe?
Bọ́lájí, tó bá yá ayé ẹ, tó bá yá, màá mú ẹ kúrò nínú òkùnkùn, màá mú ẹ lọ sínú ìmọ́lẹ̀, màá gbé jígí síwájú ẹ báyìí, wàá wá ríra ẹ dáadáa nù ẹ, wàá wá mọ̀ pé èèyàn burúkú àgbà òṣìkà ni mọ́mì ẹ.
Will you stop that? Stop it! Ah, kí ni màá mi ṣe fẹ́ tó dùn ọ̀gá? Kí ló ṣe? Ṣé tó lọ sọ pé oyún ọmọ àlè ló gbé wá fún mi? Ẹ ṣé kò yẹ kó máa rò bẹ́ẹ̀ ni? Ó ní bó ṣe jẹ́ náà, ó ti ń ó look like it. Òdílé ń jẹ́ ẹ̀wọ̀n sọ fún mi pé.
Bọ́lájí ọkọ mi, wọn náà rò dáadáa, but kí n tó sọ̀rọ̀, jọ má bínú pé mo sọ̀rọ̀ sí mọ́mi. Bó máa fẹ́ kó jọ kó rọ ọ̀rọ̀ yìí jinlẹ̀ dáadáa. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè sọ, ò ní gbọ́, ò ní gbà. Àmọ́ ìwọ náà wò dáadáa. Go down memory lane. 6 years tó fi fẹ́ ex-wife ẹ, Bọ́lájí kò lóyún fún ẹ. Èmi náà dé, mo mọ̀ kó tójú mi rí kọ́lọ́run tó gbàdúrà mi kí n tó dolóyún. Ọkọ mi, tó bá farabalẹ̀ dáadáa, tó bá tásìkò tó fẹ́.
Ajé ni mo ní gbẹ̀kọ̀rọ̀, ajé ni mo ní gbàyí láwùjọ, ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé.
Wo arákùnrin, èké ò lérè, eléte ò nígbẹ̀yìn, ìyá rẹ ní bẹ́ńdì ọ̀rọ̀ ẹ̀. Dúnà, ẹ̀yin mélòó ni ìyá rẹ bí?
Èmi nìkan ni bàbá.
Ìwọ náà sì ti bímọ. Òkú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́, ó ti bímọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ó ti bímọ, Bọ́lájí?
Ẹ, mo ti bímọ, mo ti bímọ. Ó ní Ṣọlá tó wà lọ́dọ̀ màmí.
Ṣọlá.
Torí last born mọ́mì mi ni everybody máa ń pè.
Ó jẹ́ sọ fún ọ, ọ lè bí ju ọmọ ẹyọ kan ṣo tó bí wọn lọ.
Ah, ẹ̀gbọ́n náà, kí ló dé tó jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀kàrí ìyá rẹ ti lọ rèé wọ ẹgbẹ́ ìmùlẹ̀ nítorí àti bá a ní láárí, àti bá a ní owó lọ́wọ́, àti bá a kó gbogbo ọ̀ṣọ́ ohun ayé jọ. Kì í sọ̀rọ̀ nìkan o, wọ́n pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Wọ́n sì ti múlẹ̀ wípé àtìrandíran wọn ò ní bí ju ọmọ ẹyọ kan ṣo lọ. Kódà níbi tó gbélé dé, ọmọ ẹyọ kan ṣo tó bí òun, tí òun náà bá ṣe tán tó fẹ́ ṣe òwò abiyamọ, kò ní bí ju ọmọ ẹyọ kan ṣo péré lọ.
Ẹ dúnà.
Kọ́ yìí, kódà ẹ̀mí èèyàn bọ́ sí i. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, kì í ṣọ̀rọ̀ ẹni.
Ṣé pé màmí ṣe irú ọdún tó báyìí?
Bẹ́ẹ̀ ni, ìyá rẹ̀ ṣe.
Mo kú wí fún gbogbo àná.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n kó lè bá a yọ yékéyéké, ń ju ilé ẹgbẹ́ wọn fún ẹ. Ọjọ́bọ̀ ni wọ́n ṣèpàdé. Ilé awo wọn ò mọ̀, ilé awo Ajénifújà ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Ilé awo Ajénifújà.
Ní fújà, ẹ wá gbọ́. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀, ajé ni mo ní gbàyè láwùjọ. Ajé o ní pàtàkì, ajé ní fújà, ọ̀rẹ́ mi. Ajé ní fújà, ẹ wá gbọ́. Ajé o, ajé o, ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀, ajé ni mo ní gbàyè láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ajé, ọ̀rọ̀ ajé kan pa. Ajé o, ọ̀rọ̀ ajé kan pa. Ayé ò rẹ̀yìn wò rárá o, ayé ò rẹ̀yìn wò kan tó ṣohun gbogbo. Wọn rò àtúbọ̀tán nítorí ajé o, ẹja rọra wájé o. Ẹ wá gbọ́ná. Ajé, bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni. Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọkọ mọ́tẹ́ni. Kí wá lè rè ohun gbogbo nígbà tá ò bá fọgbọ́n ṣe? Ẹ jẹ́ ṣọ́ra ṣe o, torí àtúbọ̀tán láyé. Ajé ní fújà, ẹ wá ajé ní fújà. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ajé ni mo ní. Ajé ni mo ní pẹ̀kọ́. Ajé ni mo ní. Ajé ni mo ní gbàyè. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ajé ní fújà, ajé ní àsìkò Olúwa, a lè ṣẹ̀ sọ́lọ́run. Ọ̀rọ̀ ajé ní fújà, ẹ̀já rọra ṣe. Ajé ní fújà, ẹ wá ajé ní fújà. Ajé o ní fújà, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi rọra. Ajé ni mo ní pẹ̀kọ́rọ̀. Ajé ni mo ní gbàyè láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná.
This way to ilé awo Ajénifújà. Ta ló sọ pé ọlọ́mọ kan?
Ajé ni mo ní ìgbà yìí láwùjọ. Ajé o ní fújà, ẹ wá gbọ́ná. Ajé ní fújà, ọ̀rẹ́ mi wá gbọ́ná. Owó la fi wọ́n ohun gbogbo. Ajé ni mo ní í ṣe fáàrí láwùjọ. Àìsí owó bàbá ìjáyà, àìsí owó bàbá ìjáyà. Ajé ní pàtàkì, ajé ní fújà, ọ̀rẹ́ mi. Ajé.
Ṣọ́ra ṣe alẹ́ torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni. Bá ò bá ṣọ́ra ṣe alẹ́ torí ajé kájàyé ọkọ mọ́tẹ́ni.
Wọ́n wọ̀ tó lọ fi ń ṣẹgbẹ́kẹ́gbẹ́, àbí ẹgbẹ́ mi tiẹ̀ ni wọ́n ń ṣe ni? Kí ni mo tún ń wí yìí ní nǹkan tí mo fojú ara mi rí? Ọ̀rọ̀ náà tiẹ̀ farajọ òtítọ́ ju irọ́ lọ, àbí àbájọ tí gbogbo ọ̀rọ̀ mi ṣe rí báyìí? Ah.
À ń pọnmi sí kòkó, àṣekòkò pàdí o. Àjèrè orínú gbomi sí ẹ̀la ìlẹ̀kẹ̀ kò rójú àtòkùn bọ̀. Èdùmàrè à ń bẹ̀ ọ́ má dáadáa fàpẹ̀rẹ̀ pọ́n mi. Ogun ayé kọjá àdájà o, Olúwa ní ń bá ní ṣẹ́gun ayé.
Ṣé ìwọ náà ti wá fojú ara rẹ rí báyìí?
Bàbá, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Bàbá, ẹ gbà mí. Ẹ má jẹ́ kí n kú báyìí, ẹ má jẹ́ kí n bá báyìí kú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wo bí èrò tèmi, ọlọ́mọkùnrin ráyé wá o.
Ọ̀kárí ọmọ mi. Ẹni àìgbọ́n pa lọ́pọ̀, ẹni ọgbọ́n pa ò tó nǹkan. Wọ́n tó o bá rí babaláwo tó gbọ́ fá yọrantí yọrantí, tó bá sọ fún ọ pé nǹkan kan ń bẹ o tá a lè ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, òfegè ni, akọrọ ló ń pa fún ọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Èmi ò lè jègún mọ́yàn, èmi ò lè jègún mọ́yàn. Tí n bá ní ọlọ́rẹ̀ mépo wá tàbí kí n ní ọlọ́rẹ̀ mágùtàn bọ̀lọ̀jọ̀ wá, mo fẹ́ pẹ̀ràn jẹ lásán ni. Sọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ń kọ́kọ́ tọ̀ àwọn tó jù mí lọ ná. Ọmọ lọ tó fi padà wá. Mọ̀ lọ, mọ̀ lọ, àní ọmọ lọ, mọ̀ lọ ọmọkùnrin yìí.
Kí wàá ní bàbá sọ pé a máa ṣe báyìí?
Bàbá ò rí àtúnṣe kan ṣe sọ̀rọ̀ mi rárá. Wọ́n kàn fẹ́ kí n padà wá ní pé àwọn àwọn táwọn máa ṣe sí. Ṣùgbọ́n lérò tèmi, ó hàn gbangba pé wọn ò ní nǹkan kan fẹ́ ṣe sí. Kí á ló fẹ́ ṣe báyìí lọ́wọ́ lọ sọ? Lẹ́sẹ̀ wọ́n ní wọ́n tó bá fún mi pé kí ni màmí gan wá káàkiri? Ṣówó ni ọlá ni àbí iyì? Tó lọ dún látàrí kí ni?
Ẹ̀yin ni fi yẹn lẹ̀. Àdúrà kan tá a máa gbà sí Ọlọ́run ọba ni pé kí nǹkan kan má ṣoyún inú mi.
Oyún inú ẹ̀ bó ṣe rú láyọ̀ ló ṣe máa sọ láyọ̀.
Àmín ẹlẹ́dàá mi.
Nǹkan kan ò ní ṣe oyún inú ẹ̀.
Àmín, àmín, àmín.
Kí nǹkan bá ṣe oyún inú ẹ̀.
Tí ẹni sí kankan lágbára lọ.
Tẹ dúró náà, dúró náà, mo bọ̀.
Kí ló fẹ́ ṣe?
Mo ń bọ̀.
Bọ́lájí. Bọ́lájí.
Màámi, kí ló ń jẹ́ ajé ní fújà?
Ajé ni fújà.
Mo béèrè lọ́wọ́ yín ni.
Mọ nǹkan kan mímẹ́ tó ń jájé ní fújà.
Ẹ mọ̀. Ọ̀dà. Ẹ wò. Ẹ gbà lọ́wọ́ mi.
Ẹgbẹ́ ayé rèé o, ìmùlẹ̀ àgbà. Ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro, kọ́nàkọ́nà lẹ́yẹ olóṣì tí kì í yé. Asínlẹ̀kù olùyà tí ò lójú o.
Ṣé ti rí àbí?
Má jà Aláìláàárọ̀.
Ẹ ti rí pé àṣírí yín ti tú. Péré gbogbo bí àwọn ṣe ń lọ nílé mi tán lóyún, àṣẹ ìlé wa ń díẹ̀. Àmọ́ mi kò dáa, kò dáa. Ẹ wá gbọ́, ẹ wò, kò sí wàhálà kankan tí ẹ bá ti lè ṣe ọtún mo fẹ́. Ẹ wá padà báyìí lọ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ yín. Ẹ sọ fún wọn pé lákòókò yìí ò ṣẹgbẹ́ mọ́. Then lẹ́ẹ̀kejì kan jáwọ́ lọ́rọ̀ mi. Àìjẹ́ bẹ́ẹ̀ gbogbo wọn tẹ́ sí tí lè fi jóná pátápátá ló máa sọ fún gbogbo aráyé. Lẹ́yìn eléyìí màá wá para mi sí yín lọ́rùn. Tèmi nìyẹn.
Ajé ní fújà, ajé ní fújà, ajé o. Torí ajé Ayé ọmọ mọ́tẹ́ni bá ò bá ṣọ́ra ṣe a lè torí ajé ajáyé ọkọ̀ mọ́tẹ́ni kí wọ́n lè rè
Ó ti tán.
Irú ọ̀rọ̀ olè ń sọ yẹn náà?
Nígbà tá ò bá
Ẹlẹ́ẹ̀ṣẹ́gbẹ́ mọ́ àbí kí lẹ wí? A kì í wọnú omi ká tún máa kígbe òtútù o. Àbá lásán lẹ́dá kò lè ṣẹlẹ̀ láéláyé.
Ẹ̀yà jẹ́ ò ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ò ṣẹlẹ̀. Mi ò ṣẹgbọ́n mọ́ torí pé kí ni, èmi ni mo mọ nǹkan tójú mi ti rí nínú ilé tí mi ò lè sùn. Bí gbogbo wa bá ti ṣe ń lọ ṣe ẹgbẹ́ wa, gbogbo bá ti ń lọ bá ti ń bọ̀, àṣé ọmọ mi ó ya fọ́tò oníkálukú wa sínú fóònù ẹ̀ báyìí títí dé ẹnu ọ̀nà ajẹ́nifújà.
Ìyá Bọ́lájí, lọ fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò sí ẹnu tí Bọ́lájí máa fi rojọ́ fáráyé gbọ́. Alápá kan lanu kalẹ̀ ni, kò lè sọ nǹkan kan fẹ́ yẹ. Àtayébáyé làlánú àìfọhùn ló ti jẹ́ ti pẹ́pẹ́yẹ.
Mo sọ fún yín o, èmi ò ṣẹgbẹ́ mọ́ o. Bàbá lẹ́gùn bàbá ẹni máa jó bí ò bá jó, sẹ́nìkan máa múyàn sí ni. Ó mú mi ni mo wá gbà mí ìdẹ̀tún ṣe mọ́ nìyẹn.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Mo ní mi ì ṣẹgbẹ́ mọ́.
Ó ṣe máa sọ pé òṣègbẹ́ mọ́.
Mi ò ṣe mọ́.
Ó lè sọ pé òṣègbẹ́ mọ́. Ah, Ìyá Bọ́lájí, ìwọ gbọ́ bí tí odò ti ń ṣàn tó ń bojú wẹ̀yìn ni.
Ẹjọ́ bẹ̀rẹ̀ látòrí tèmi o. Mo ní mi ò ṣe mọ́.
Ẹ jẹ́ kí Ìyá Bọ́lájí máa lọ. Nígbà tí ó bá forí kó omi tán, á mọ̀dọ̀ àwa olówó ẹ̀ padà wá. Ọgbàgbà ni wọ́n lọ tán o, ṣùgbọ́n àní gbà Ìyá Bọ́lájí sílẹ̀. Ajé ní fújà! Ajé ní fújà! Ajé ní fújà!
Ta la ó rò fún ọ? Ta ni ó bá ní gbọ́? Olúwa ló mọnú ẹ̀dá ọmọ kan. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn lójú ẹ̀dá ènìyàn. Kedere ló yẹ Ọlọ́run. Olúwa ló lè wẹ̀ ní mọ́. Npa dídarí ẹ wo ẹni àwọn bá sọ̀rọ̀ fún. Etí ọ̀tún
Ó tó torí.
Síbẹ̀síbẹ̀ náà, ìyẹn ò ní kó wá ṣe rẹ̀ léṣe. Ìrònú 20 ọdún kò ṣàtúnṣe sí àrùn tí wọ́n ti ní fọ́gbọ̀n oṣù. Ẹ́ ó yá, wa lọ jẹun, the food is ready.
Ebi ò pa mí, èmi ò jẹun.
Bọ́lájí ò tún jẹun again látàná mà ní. Ṣẹ̀ṣẹ̀ ni pé mo jẹ́ kó rí àṣírí ọ̀rọ̀ yìí.
Ìgbà tí ebi ò rẹ̀ pa mí ńkọ́, mi ò jẹun sẹ́.
Kó dá nǹkan tó ń ṣe o. Bọ́lájí, it's not fair.
Ìgbà tí ebi ò rẹ̀ pa mí ńkọ́ sẹ́. Hello.
Kò mọ̀ pé lẹ́hìn lòún bàjẹ́. Adìyẹ tó ṣú síṣàsùn, ibojì ẹ ló bàjẹ́. Àìláròjinlẹ̀ dání.
Kí ni?
Lára ẹ̀ jẹ́.
Mami, ó gbé nǹkan jẹ.
Ó jẹ́ ká tètè
Ní sùúrù jàre. Jẹ́ kí mi lọ. Tí bá dì máa fún mi.
Jẹ́ ká jọ lọ, wáyé tó ṣe fẹ́ tẹ̀lé ẹ.
Irọ́, irọ́, mi ìfẹ́ gbọ́n ṣẹlẹ̀ tó wù náà àti bọ̀ náà. Jẹ́ kí n lọ.
Màmá.
Jẹ́ kí n lọ. Ẹ mo ń bọ̀ jẹ́ ìsáyé tí.
Ohun gbogbo mo fẹ́ ní, mo fẹ́ ní òfò.
Ṣọlá, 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 Ṣọlá. Okay. It's too late, it's too late. Ẹ o, ẹ̀gbọ́n yín ti kú.
Ẹ́ wọ́n gbọ́.
Ẹ̀gbọ́n yín ti kú o.
Kí ló dé?
Ṣọlá ló pè mí pé wọ́n gbé nǹkan jẹ. Àbọ̀dẹ̀ débi. Mo bá bẹ́ẹ̀ lóòótọ́.
Yéé, ẹ ibo lọ wà bàbá yìí, ibo lọ wà?
Ọ̀dà mọ̀kàn yín lára tán báyìí. Ṣé bí kò ṣe é pààyàn rí? Ẹni a jọ sọ̀rọ̀ ní ìjẹrin. Ìyá Bọ́lájí, ìyá ìlú o. Kẹ́gbọ́n mi dẹ̀ wò sùn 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 kó dẹ̀ gbẹ̀mí ara ẹ̀. Ṣé owó ni ó pé òsì mi àbí téèyàn? Àwọn ṣe.
Ẹ wo bàbá, tí bá ní mi ò mọ ìdí tí wọ́n fi ṣe nǹkan tó ń ṣe yẹn, irọ́ ni mo ń pa. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, a máa sọ́njọ́ mi. Nǹkan tí mo kàn fẹ́ béèrè báyìí ni pé kí wàá ní ṣíṣe.
Èèyàn tó gbẹ́lẹ̀ ló ń pòkú mọ́, ẹ̀yin máa ń sunkún ariwo lásán ni. Á pe gbogbo àwọn mọ̀lẹ́bí, nǹkan báyìí ti ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi ti ṣaláìsí. Ìwọ náà sì ní nǹkan lọ́wọ́ òkú, èyí tó bá fẹ́ ló máa sọ fún wa. Ìwọ náà sì ní ṣíṣe.
Ẹ lójoojúmọ́.
Ọ̀dà báwọn tó kù bá dé, àá fi gbogbo ẹ̀ tó wọn létí.
Ajé o ní fújà ọ̀rẹ́ mi, ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀, ajé ni mo ní ìgbà yìí láwùjọ, ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé ní fújà ọ̀rẹ́ mi wá gbọ́ná, owó la fi wọ́n ń gbogbo, ajé ni mo ní í ṣe fáàrí láwùjọ, àìsí owó bàbá ìjáyà, àìsí owó bàbá ìjáyà, ajé ní pàtàkì, ajé ní fújà ọ̀rẹ́ mi. Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé o, ajé.
Ó dẹ̀ wọ ní ọ̀lọ́.
O gbé báàgì?
Bẹ́ẹ̀ ni sà.
Kò dẹ̀ sọ bí tó ń lọ fún ẹ.
Rárá sà.
Ah.
Hello, Bọ́lájí.
Hello Bímbọ́lá. Mo délé ń sìn wọ́n lo drop kọ́kọ́rọ́. Mo dẹ̀ kẹ́rù jáde wọnú taxi ó lọ ó jáde ó sọ bí tó ń lọ.
Mo wà ní taxi, mo lọ sí airport.
Airport fún kí ni ẹ?
Bọ́lájí, ìwọ kọ́ ni mo lóyún fún. Ìdí nìyẹn tí mo fi parọ́ fún yín pé dókítà ní pé ká má sùn mọ́ra fún bí oṣù 4 torí mi ò fẹ́ kó máa sábàlẹ̀ oyún olóyún. Bọ́lájí, àdúrà mi ni pé kọ́lọ́run bàbá mi kó ẹyọ kúrò ní wàhálà tó wáyé. Please, inú mi dùn pàṣírí yẹn, ó ti hàn sí ẹ̀ ń sìn. I'm sorry about your mom's death. Dàbọ̀.
Hello Bímbọ́lá. Hello.
Ọ̀gá, ṣé kò sí sà?
Hey.
Olúwa ní ń bá ní ṣẹ́gun ayé, à ń ṣe ní lóde kò tó ti lé o. Ká tọwọ́ bọwọ́ jíjọ́ bùkélé, kò ní ká fẹ́ ní dòdò ikùn. Olúwa wá gbani lọ́wọ́ amúniṣe ni.
À ń pọnmi sí kòkó, àṣekòkò pàdí o.
Àṣekòkò pàdí.
Àjèrè orí inú gbomi sí. Ẹ̀la ilẹ̀kẹ̀ kò rojú àtòkùn bọ̀.
Ẹ̀la ilẹ̀kẹ̀ Ẹ̀kọ́ rojú o.
Èdùmàrè à ń bẹ̀ ọ́ má dáadáa fàpẹ̀rẹ̀ pọ́n mi.
Ẹ ò wá wo ìwà ẹ̀dá o, èèyàn ní polè wá já ní polóko àmọ́ ẹ wá lábúrú èèyàn àbínú dúdú bí àárọ̀ ó ṣe mí òun gbà mí àṣefẹ́ mọ̀ pẹ́ẹ́dù o lọ́wọ́ ẹni tí ń ṣe jẹrẹ ilẹ̀ ń pò yìí ràn yìí. Alágbára ayé ẹ ò dẹ̀ ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ mi títí ẹ̀gún nìkan kọ́ ló ń gún ní lẹ́sẹ̀ tá à ń tìró bí gbọ̀nsẹ̀ bá rẹ́ ní lẹ́sẹ̀.
Ṣe rí ibi tí ẹ bá yé mi dé báyìí? Ṣẹ́yìn náà rí ibi tí ẹgbẹ̀yìn ayé yín sí? Torí kó lè tó kó ṣẹ́kù, ẹ lọ ń ṣẹgbẹ́ ọlọ́mọ kan.
Ṣó wá tó báyìí? Kótókótó yín ó ti gbé yín dé kòtò báyìí. Ẹ wá dé kòtò tán, ẹ lè sáré. Ló ń kó bá àìmọye èèyàn tí ọ̀rọ̀ ẹ̀ ń ṣẹgbẹ́ yìí ti máa kó bá, tó máa ti kó bá ìgbésí ayé wọn. Ẹ̀yin ń pèdè ta ló sọ pé ọlọ́mọ kan ò ráyé wá? Bẹ́ẹ̀ Ọlọ́run gan tó dá wa kò ní ká wáyé ká bímọ kan. Kí wàá ní títí yín tẹ́ fẹ́ sọ ilé ayé di nǹkan míì? Ṣé ọlọ́mọ kan yín ráyé wá báyìí? Àbí kí láǹfààní ajé tẹ́ rí ṣe fújà báyìí?
Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Ajé ni mo ní ìgbà yìí láwùjọ. Ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé ní fújà ọ̀rẹ́ mi wá gbọ́ná. Owó la fi wọ́n ń gbogbo. Ajé ni mo ní í ṣe fáàrí láwùjọ. Àìsí owó bàbá ìjáyà. Àìsí owó bàbá ìjáyà. Ajé ní pàtàkì, ajé ní fújà ọ̀rẹ́ mi. Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé o, ajé o, ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé ní, ajé ní mo ní pẹ̀kọ́. Ajé ayé ò rẹ̀yìn wò rárá o. Ayé ò rẹ̀yìn wò kan tó ṣohun gbogbo. Wọn rò àtúbọ̀tán nítorí ajé o. Ẹja rọra wá jẹ́ o. Ajé ní fújà ẹ wá gbọ́. Ajé ní fújà. Ajé o ní fújà ọ̀rẹ́ mi. Ajé. Ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Òun ni o. Ajé ni mo ní ìgbà yìí láwùjọ. Ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé ọmọ mọ́tẹ́ni. Bá ò bá ṣọ́ra ṣe, a lè torí ajé kájàyé. Ní fújà ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ajé ni mo ní ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Ajé ni mo ní ajé ni mo ní gbà yìí. Ajé o ní fújà ẹ wá gbọ́ná. Ajé ní fújà, ajé ní fújà, ajé o, gbogbo ènìyàn ní wá. Ohun tó rọ̀ mọ́ ajé kì máa ṣe kékeré o. Ohun tó rọ̀ mọ́ ajé ó máa lè bẹ́ mi lọ o. Bá ò bá ní sùúrù dàsìkò Olúwa, a lè ṣẹ̀ sọ́lọ́run. Ọ̀rọ̀ ajé ní fújà, ẹja rọra ṣe.